Ṣàlẹ̀ kan sí ètò bàbá ètò tó yí tó ẹ̀yin lọ́mọ bá kábíyèsí. Lóòrùn àwọn tún ti dé bí mo ṣe ń dé. Ẹ kú dédé ìwòye ṣe. Ẹ àlejò mi ọkùnrin, bá wa dárúkọ yín fún àwọn aráalé.
Ojú kòkòrò, insect eyes.
Káwọn ọkùnrin má ṣe ṣìnà. Àwọn ọkùnrin, most ọkùnrin tó máa ń ṣe ṣìnà.
Sáwọn obìnrin ọ̀mọ́ lè jẹ́ pé bóyá ìyàwó wọn.
Ètò Ìgbádùn Extra náà ni mo ti gbé wá tẹ́ wọ́n pé ó ṣá proper, ó ṣá proper, ó ta lẹ́nu. Kí la wá ṣe? Ayé la wá jẹ níbí. Kí la wá ṣe? Ṣe báyé la wá jẹ? Ẹ̀yà mi, ìgbádùn la wá gbá níbí, afẹ́ la wá ṣe níbí. Ẹ kú dédé àsìkò yẹn sì káàbọ̀ sórí ètò Ìgbádùn Extra, ètò tó ṣá prápra, tó yí gbogbo, tó ṣe kíni, tó ta lẹ́nu, tá a ti máa ń fún yín ní oríṣiríṣi ètò ìgbádùn, bí ká gbé àwọn amúlùdùn wa lóríṣiríṣi, hype man, olórin, òṣèré àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, àbí ká ṣe ìjomitoro ọ̀rọ̀. Bẹ́ẹ̀ ni a tún lè lọ sí ìgboro ayé ká lọ gbọ́ nǹkan tí àwọn èèyàn ní ní inside life. Orúkọ tèmi kò tí ì yí padà, tèmi tọkọ máa kílẹ̀ mi Bọ́lá ní Fọlámi mọ́lẹ̀ bàbá òkùnkùn. Èmi náà ni wọ́n sọ pé mo rówó ìyàbùnà, mo rí tìbà àgbèrè. Èmi náà ń pè ní orékè lẹ́rà tó gbafẹ́ sí ológe tó ṣe kíni tó mọ̀ wọ́sọ̀p nígboro. Ẹ̀yàn mi lónìí, èmi nìkan kọ́ ni màmá tukọ̀ ètò yìí, ẹnì kejì mi ó wà níbí lónìí.
Icon ń bẹ níbí.
Ó ṣé.
Àníbi tá a ti ń ṣàfojúsùn ayé tó rẹwà o ní Ìgbádùn Extra láti wá.
Ṣé. Give them.
Ó yá, give them ní àwọn ṣe ń lọ náà ní Joshua Mọ̀yán dẹ̀dẹ̀ lórúkọ tèmi. Ẹ̀yìn mi, ẹ káàbọ̀ sórí Ìgbádùn Extra lórí Kaftan Television Yorùbá. Lónìí, a ó máa sọ̀rọ̀ nípa ìbálòpọ̀ síwájú ìgbéyàwó. Ṣó jẹ́ nǹkan tó dára àbí nǹkan tí yóò bójú mu? Ṣùgbọ́n ká tó tẹ̀síwájú lórí ètò yìí lénìí, a ó máa kọ́kọ́ lọ gbọ́ orin díẹ̀ ká tó padà wá. Àwọn àlejò wa, wọ́n ti wà nínú studio pẹ̀lú wa, ṣùgbọ́n ká tó tẹ̀síwájú, ẹ jẹ́ á lọ sórí afẹ́fẹ́, à ń padà bọ̀.
Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.
Èmi lọ́mọ elédè tó ń pèdè, ọmọ olórin tó ń kọrin. Mo tún ti gbára mi ràn dé o, ẹ bá mi mú jó. Ẹ̀yin ọmọ tẹ́ wọ́n wà nílé, èmi ni ọmọ yín Sàdémọ́lá Suzy Ògúnsìsì. Ẹ wò.
Ojú tẹ fi wò wá ní fọ́ o.
Lórí Kaftan TV Yorùbá la wà, ṣàfojúsùn ayé tó rẹwà. Ẹ wò, ẹ má yí kúrò ńbẹ̀, ó pọ̀ gan.
Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.
Kaftan Television Yorùbá, kárí ayé sani wọ́n ń rí wa, iṣẹ́ ń báyé láyàn láàyò, àṣà Yorùbá kò gbọ́dọ̀ parẹ́. Kaftan Television Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà. Ẹ gbọ́dọ̀ yí kúrò ńbẹ̀ o, ẹ máa wò ó.
Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.
Ẹ̀yin èèyàn mi, ẹ káàbọ̀ padà. Ẹ ṣe rí ní ìgbé ayé ẹ̀dá, kínní kan báyìí òun ló dájú, bákan náà ni gbogbo wa ṣe wá. Àwọn méjì wọn wá papọ̀, wọ́n bára wọn ní ìbálòpọ̀, ìbáṣepọ̀, wọ́n dẹ̀ bí wa. Àwọ̀ jábọ́ lójú ọ̀run, bẹ́ẹ̀ sì ni àwọ̀ bọ́ lára igi. Bó tilẹ̀ jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ ní àwùjọ lónìí, bóyá torí ẹ̀sìn tàbí àṣà ilẹ̀ wa, wọ́n máa ń tijú láti sọ̀rọ̀ nípa ìbálòpọ̀, àmọ́ ó jẹ́ ohun kókó láàrin àwa ọmọ ènìyàn. Ìdí nìyí tá a fi máa sọ̀rọ̀ nípa ìbálòpọ̀ lónìí. Ìbálòpọ̀ síwájú ìgbéyàwó, bí ẹnìkejì mi ti sọ lẹ́ẹ̀kan, ṣé ó dára ní àbúburú? Àwọn àlejò tí a ó jọ máa ṣe ìjomitoro ọ̀rọ̀ wọn ti wà níkàlẹ̀ lónìí. Ẹ̀yin àlejò mi, bá mi kí àwọn aráalé.
A fi àkókò yìí kí gbogbo ẹ̀yin olólùfẹ́ Ìgbádùn Extra. Ó ta lẹ́nu.
Ẹ ṣé o. Ó ta lẹ́nu.
Ó ta lẹ́nu.
Tá a lẹ́nu.
Ẹ̀yin mọ̀yàn tí.
Ó mọ̀ ọyàn, Ọlọ́run gbọ́.
Ṣáàmù èèyàn dáadáa jọ ẹ bá.
Ẹ ṣeun gan. Orúkọ tèmi ni Farouk Ogunjìmí. Mo dẹ̀ mo ṣe mo dúpẹ́ lọ́wọ́ yín ni láti gbà mí lálejò fún ètò yín.
Ẹ ṣeun.
Ẹ káàbọ̀.
Ìwà dùpẹ̀ wà ń bí.
Orúkọ tèmi wá jẹ́ Aláwùdé Elizabeth. Ẹ káàbọ̀ sórí ètò yìí.
Àwọn èèyàn ti mọ̀ pé nígbà tá a jọ jókòó pé bóyá
Èmi ní question ò ṣe ìjọ wá, ṣé ilé kan náà lẹ́jọ́ ń gbé ni àbí?
nígbà tó kọ́kọ́ gbọ́n, nígbà tá a kọ́kọ́ dárúkọ wa, o gbọ́ Ògúnjìmí, o gbọ́ Aláwòdé, bó ló ṣe papọ̀?
Ilé kan náà kẹ̀.
No, èmi náà òótọ́ ni torí ẹjọ́ pé bóyá bí pé èmi ní introduction yín, ẹ fi tara yín gan.
lè sọ,
Mo wọ white.
Bóyá tẹ bá ti wọn lé kẹ́ ẹ mú wọn dání.
Kí mo wọ dání.
Àbí kí ló fi?
Yóò fa ó kọ́ ẹ̀ pé mo kàn máa ń wọ́ndà pé ọmọ mélòó nìkan ni Farouk fẹ́ mú lọ lé báyìí.
Òótọ́ ni. Àwọn tó bá ti ń ṣojú bí ojú Farouk.
Ojú Farouk báyìí mi kì í.
Gbogbo ọ mi.
Kò dẹ̀ kí n ṣèyàn burúkú o.
Mi ò ṣe èèyàn burúkú.
Ó kọ̀ like obìnrin.
Mi ò dẹ̀ wá like obìnrin o, mummy mi mo like.
Mummy ẹ̀ ló like.
Nìkan.
Àtàbúrò mi.
Ó hàn ṣe láwọn tó bá ti ní èdì.
Àtàbúrò ẹ̀.
Mo rí tweet kan lórí Twitter, wọ́n ní pé àwọn tó bá ti ní èdì àti dimple, ìránṣẹ́ èṣù ni wọ́n.
Mi ò ní dimple. Ó dà kí wọ́n ní dimple.
Bò ṣáà lè jí ṣáà wà lẹ́nu yín.
Ẹ̀ mo lè jí fine.
Ẹ ara ẹ̀ náà ni.
Ẹ ìránṣẹ́ èṣù kọ́ ni mí.
Nítorí ọgbọ́n gangan ni mẹ́ta.
Ẹ sure. Ẹ kì í kóbìnrin.
Pọ̀ tó pọ̀.
Ní sùúrù, ìrànlẹ̀dẹ̀ jẹ́ aníjà tìtẹ́lẹ̀.
Aníjà tẹ́lẹ̀ o, ó mi dà.
Ah, tó gbàyàwó ẹ̀ ni.
Ah, kò gbàyàwó mi o.
Tó bá pẹ́ tó ń bẹ lẹ́gbẹ̀ẹ́ mi ló fẹ́ gbé ni, kó o tètè sún ọ̀sìn.
Pé ewé ni kó máa pálọ́, kó máa pálọ́, ká mọ̀ tọ́ ọbẹ̀.
ká bẹ̀rẹ̀ sí Torí tí bá ní mo mọ ìyọ́nẹ̀dẹ̀ dáadáa, ìyọ́nẹ̀dẹ̀ nífẹ̀ẹ́ tó bá
Ẹ wá, ẹ wá, ẹ wá.
Ó ti da, ó ti da, ẹ mọ́jà ẹja bọ́ sórí ìdí tá a fi wá síbí lónìí gangan.
Ó dà fílẹ̀ bẹ́ẹ̀. Dà fún
Ẹ̀yin àlejò mi, ìbálòpọ̀ ṣáájú ìgbéyàwó, sex before marriage, ṣó dáa àbí kò dáa?
Tẹ́ǹ bá ní màá ní kí n sọ̀rọ̀ àbí kí n kọ́kọ́ jẹ́ kóbìnrin sọ̀rọ̀, wọ́n ní ladies first.
Ladies first, bẹ́ẹ̀ ni.
Ó yá.
Ọ̀nà wà ní sùúrù.
Okay. Sex before marriage. Ìbálòpọ̀
ṣáájú ìgbéyàwó.
View tèmi lórí ẹ̀ ni pé, ṣe rí láyé àtijọ́, láyé ìgbà àwọn màmá wa àti bàbá wa gbà yẹn, ṣe rí ìgbà yẹn, àwọn obìnrin àtọkùnrin wọ́n máa ń ní nǹkan tó yìnbó pè ní dignity, wọ́n máa ń pé wọ́n máa ń keep ara wọn, wọ́n máa ń tó máa pàdé lábẹ́ igi.
Wọ́n máa ń fúnra wọn níyì. Wọ́n tẹ̀ lálárin nà gan.
Thank you. Tẹ́kẹ́ òbí wọn gan gbọ́dọ̀ ká wọn mọ́ bẹ́ẹ̀, tẹ́ pé wọ́n máa ń bọ́ ṣe rí ayé ìsìn yìí, ah, ayé ìsìn ti le o, àti oríṣiríṣi nǹkan la kàn rí everyday, oríṣiríṣi nǹkan.
Èmi ò ní sọ pé ayé ìsìn ti le, èmi á fẹ́ sọ pé ayé ìsìn ti lajú, torí kódà àwọn òbí mi.
Wọ́n lajú bọ̀, wọ́n tún lọ wọ́n là sódì.
Wọ́n là sódì.
Wọ́n lajú sódì.
Wọ́n lajú sódì.
So lọ́nà tí yín báyìí.
Gbogbo nǹkan láyé àtijọ́ tẹ́ pé a gbọ́dọ̀ máa ṣe ń gbà yín, nísìnyí wọ́n ti wá ń gbé sí gbangba, ojú ò tiẹ̀ ń
So lọ́nà tí yín báyìí, kò dáa?
Kò dáa.
Kò dáa o.
Ẹ ṣúọ̀ pé kò dáa?
Kò dáa.
Kò dáa.
Kò dáa.
Kò dáa.
Ok, ebi tí ẹ ti sọ pé kò dáa náà ni màá ti dì í mú, àmọ́ ẹ̀yin, ṣó dáa àbí ó dáa àbí kò dáa?
Nígbà tí ó máa kọ́kọ́ bẹ̀rẹ̀, ó sọ wípé ní ayé àtijọ́ pé wọ́n máa ń pàdé lábẹ́ igi gbogbo pé kínní. Mi ò ní sọ pé ìgbéyàwó ṣáájú àbí ìbálòpọ̀ ṣáájú ìgbéyàwó bóyá ó dáa àbí kò dáa. Ìdí ẹ̀ tí màá fi sọ bẹ́ẹ̀, tá bá ní ká wo ní ayé àtijọ́, tá bá ní ká wo iye ọdún tí àwọn ìyá wa tí wọ́n fi lọ ń ṣe ìgbéyàwó ńgbà yẹn, a máa pé púpọ̀ nù wọn lójú jẹ́ pé wọ́n wà níbi 20 ọdún. Àwọn míì gan lè wà níbi ọmọ ọdún 15 tí wọ́n ti máa lọ ṣe ìgbéyàwó. Tẹ́ bá ń gbọ́ pé ẹni tó wà níbi 25 years pé ló ń ṣe ìgbéyàwó ní ayé ìgbà Ó máa dàbẹ́ pé ah ah, ọmọ yìí máa ti dàgbà gan.
yẹn, ó máa dàgbó ti pẹ́ jù.
Ẹ mọ̀ pé tí society wọn, àgbègbè tó ń gbé, ohun tí ó gbà ní àkókò yẹn ni wọ́n fún un. Àmọ́ tá a bá wò ní àkókò ìsìn, ọmọ 18 years old tó bá lóun fẹ́ lọ ṣe ìgbéyàwó, àbọ̀ ọmọ 20, ìgbà míì gan ọmọ 22, 23, wọ́n á máa béèrè lọ́wọ́ ẹ̀kẹ́, ah ah.
Ó sọ pé kò tí kí ló ti ní tó fẹ́ yẹ.
ó ti kéré jù tó ń sọ pé ó fẹ́ lọ ṣe ìgbéyàwó. Tábà dẹ̀ ní tọ́ra wa, nǹkan tí ara ń fẹ́, ara máa béèrè fún. Ní body system wọn láyé àtijọ́ kọ́ ni àwọn ọmọ ń tètè dàgbà ń sìn. Ní ayé àtijọ́, kó tó di pé àwọn obìnrin bẹ̀rẹ̀ sí ní máa ṣe nǹkan oṣù wọn, wọ́n sì lè tó bí 15 sí 17. Ní ayé ìsìn, ọmọ 10 years old
10 old gan ti ń ṣe.
Ìyẹn túmọ̀ sí pé ọmọ 10 years old mi bá ti ń pé bíi age 12, 13, ara á ti máa béèrè fún pé kó ní ìbálòpọ̀. Ní ìgbà tí ara ẹ̀ wá tètè ń béèrè fún ìbálòpọ̀ yìí, ìgbà náà ni society ti wá attach ẹ̀ mọ́ pé kò lè ní ìbálòpọ̀ àbẹ̀ àfìgbà tó bá ṣe ìgbéyàwó. Ìgbà ó dẹ̀ ló lè ṣe ìgbéyàwó? Ìgbà tó bá ọmọ ọdún Àbí 25, 26.
tó bá ṣe tó bí 24, 25.
Èmi ni wọn 30 gan.
Èmi ni wọn gan 30. Ẹ dẹ̀ mọ̀ pé ìbálòpọ̀ yìí, ó ní àwọn àǹfààní tiẹ̀. Ó ní àǹfààní tiẹ̀. Èyí túmọ̀ sí pé tí obìnrin bá ní ìbálòpọ̀ àbí tọkùnrin bá ní ìbálòpọ̀, ó ní nǹkan tó ń ṣe lára. Ẹ̀yin náà máa wọ́n sọ ọkùnrin tí ó bá tètè ní ìbálòpọ̀ tí tó fi pé bí ọmọ ọdún 15 sí ọmọ ọdún 25 sí 30, ẹ máa rí pé irú ọkùnrin bẹ́ẹ̀, ó máa ní àwọn àǹfààní tó yẹ kó máa jẹ tí ò ní lè jẹ, látàrí pé ó lè máa ní àwọn medically gan. Tẹ bá dọ́dọ̀ àwọn doctors, wọ́n máa sọ fún yín pé tí ọkùnrin Tí ó bá tètè máa da àwọn nǹkan tí ó kó sáyẹn, tí ó bá tètè dà síta, pé ó lè ṣe àkóbá gan.
Fún ara ẹ̀ tó bá dàgbà.
Dr. Faruku.
Lọ́rọ̀ kan ṣá.
Lọ́rọ̀ kan ṣá.
ṣó dára àbí kò dára?
Kò dára.
Mo ti sọ fún yín lẹ́ẹ̀kan pé
Ẹ lè sọ pé kò dáa, but gbogbo àwọn points tẹ́ ti give yìí báyìí, ó face towards pé ó dáa.
No, no.
No, èyí tí mò ń gbìyànjú àti sọ.
Jẹ́ kí Farouk gbé sign kankan kó lè wà lórí fence kan, wá ní pé báyìí ni kò dára, sọ èyí tó sọ straight Pé
Èyí tí mò ń èyí tí mò ń gbìyànjú àti sọ rèé. Èyí tí mò ń gbìyànjú àti sọ Èyí tí mò ń gbìyànjú àti sọ ni pé èyí tó dáa jù nínú ẹ̀ ní kéèyàn kí ìbálòpọ̀, kéèyàn ní ìbálòpọ̀ nínú ìgbéyàwó, kéèyàn má máa ní bọ́ gbogbo nǹkan tí society tí ò fi ní jẹ́ kí ó rọrùn ni mo sọ fún yẹn, torí tí ọmọ mi tó bá lọ as at 15, 16, 17, ọmọ mi ààrẹ ti ń béèrè fún sex.
pé ayé ti yí padà.
So tí ò bá dé wàá rí ìbálòpọ̀ yẹn ṣe, kí ni options tó ní nígbà yẹn pé tó bá lóun mú ìyàwó lọlé, wọ́n á sọ fún yín pé ṣé sórí ẹ pé ṣá ṣé nǹkan so ara ẹ̀ dẹ́ ń béèrè fún, èyí túmọ̀ sí pé ó máa lọ wá ọmọdébìnrin kan, ọ̀rẹ́bìnrin tí wọ́n lè jọ máa ṣe
orí ẹ̀ pé nǹkan tó yẹ kó máa rò kọ́ nìyẹn.
Ó dà pé ọ̀rọ̀ Farouk ti yé mi
wọléwọ̀de.
Ó ti yé mi, ó dà pé
Kì í ṣe wípé kò dáa, ẹ kò dáa, àmọ́ torí àwọn nǹkan tó ti wà ní àwùjọ wa, torí bí láyé ìsìn, kò lè jẹ́ kí ọ̀dọ́ dúró Kó mára dúró láì ní
kó mára dúró.
Kò ń ṣe pé láà torí pé ẹ̀wọ̀n ara wa ń béèrè fún, society dẹ̀ ní ipò gbọ́dọ̀ ṣègbéyàwó. Ẹ̀wọ̀n pé táwa ṣe ń béèrè fún èyí tó yẹ kéèyàn fi máa jáde síta máa mú ọmọbìnrin káàkiri, ó yẹ kéèyàn lọ ṣègbéyàwó ni.
Ó yẹ kéèyàn lọ ṣègbéyàwó ni.
Ṣègbéyàwó ńgbà wo?
But society ò ní gbà kó o ṣe ìgbéyàwó tó bá lóun mọ ọmọ kan lọ lẹ́sẹ̀ at the age of 17, popsi àti mumsy ẹ̀ máa pè é pé kí o ti ṣetán láti mọ bọ́ wọn.
Dákun, owó wo ló fẹ́-
Iṣẹ́ wo lo ní lọ́wọ́?
Iṣẹ́ wo lo ní lọ́wọ́?
Ilé ẹ̀dà.
Ilé ẹ̀dà. Ọmọdébìnrin náà tó bá ń gbìyànjú pé láti bí ọmọ ọdún 15 pé òun lọ ṣègbéyàwó, àwọn bí ẹ̀ máa béèrè lọ́wọ́ ẹ̀ pé ẹ̀kọ́ masters ò tí
Kò tíì lọ
Iṣẹ́ wo ló ní lọ́wọ́?
ní PhD ò tí ní, ìgbéyàwó ló
Degree gan
débi kó máa kọ́ṣẹ́.
wá kù.
Icon, kí ni èrò tiẹ̀?
Ah, èmi ti mi ìfẹ́ dúró síbi tí Farouk wà àti ibi tí, torí èmi máa ń sọ fáwọn èèyàn pé kò dára kí ètò ìbálòpọ̀, kí ìbálòpọ̀ ti máa ṣẹlẹ̀ kí ìgbéyàwó tó wọlé, nítorí pé ó nídìí. Ṣẹ́rí, tá bá wo àwọn relationships ta ní láyé ìsìn, tá bá ní pé break up wà mọ́, ẹ mọ̀ pé ayé àwọn àbá tí ọkùnrin bá ní pé àtobìnrin wọn ò ṣe mọ́, attachment ẹ̀ ò kì í sí ń bẹ̀ jù, nítorí pé bóyá wọ́n tí bára wọn, wọ́n tí ní ìbálòpọ̀ tẹ́lẹ̀, wọ́n kò lè máa bínú síra wọn pé, "Ah, ó dẹ̀ kí n fẹ́ ọmọ yìí ò bọ̀, ṣùgbọ́n mi fẹ́ o."
Bá wọn ní nǹkan kan.
Ṣùgbọ́n tí ìbálòpọ̀ bá ti wọ̀, ó ní nǹkan tí ìbálòpọ̀ máa ń ṣe, kì í ṣe sí ara èèyàn náà nìkan, sí nǹkan tó ń pè ní emotions tẹni ẹni fẹ́ ní kejì. Ó máa ń jẹ́ kí ẹ mọ̀ ìbálòpọ̀ máa ń wọ́n á ní pé ìfẹ́ wà o, ṣùgbọ́n tí ìbálòpọ̀ bá ṣẹlẹ̀, bond ó máa ń tight ju Ìsopọ̀ máa ń wà tó máa ń pọ̀ jù.
Ìsopọ̀, bẹ́ẹ̀ ni.
So tí àwọn méjì bá ní pé ókè o, a ṣe mọ́ o, tá bá ní pé ká pínyà, ìgbà yẹn ni ó máa ń dùn yàn
Ẹ mọ̀ kan tó máa ń pa ẹ mọ̀ kan tó máa ń pa mí lẹ́rìn, ẹ mọ̀ kan tó máa ń pa mí lẹ́rìn nínú ọ̀rọ̀ àwọn èèyàn tó bá máa ṣe comparison, wọ́n á máa sọ pé ní ayé ìsìn àti ayé ìgbà yẹn, ìjẹ́ ìwọ wà ní ayé ìgbà tí wọ́n sọ Ṣó wà mẹ́?
Ní ayé ìgbà yẹn, ṣó wà ń bẹ̀?
Kí ló fún ẹ ní téèyàn bá ní ká wò, téèyàn bá ní ká wò àwọn
Èmi gan ní question.
Farouk, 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 Farouk.
èèyàn, ẹ̀yà wípé àwọn bàbá wa nígbà yẹn gan, wọ́n fẹ́ níyàwó ju àwọn ọmọ òde ní lọ.
Bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n ok, wọ́n fẹ́ ní àwùjọ àwọn ọmọdé yìí lọ.
Tọ́dẹ̀ ṣe níyàwó, bẹ́ẹ̀ ni àwọn bàbá wa yẹn náà ní àlè tí wọ́n ní síta, tábà ní ká sọ tòótọ́.
Lóòótọ́.
Àwọn ìyàwó tuntun tuntun tó ń ta àtẹ̀gbọ́n lóòótọ́ pọ̀ máa ń gbéga àwọn ọmọ kékeré bíi 15.
Lóòótọ́ náà ni. Ìyẹn yàtọ̀ sí nǹkan tá à ń sọ ń sìn.
Ẹ kí là ń sọ?
Tí tó bá tí téèyàn bá rí apple lórí igi eléyìí sìn, tó bá bẹ̀rẹ̀ sí ń jẹ, ṣé wà ń bẹ́ẹ̀ nígbà tó gbìn, ó ṣáà ń jẹ nǹkan tó jáde lára ẹ̀. So tí nǹkan bá ṣe rí bí tẹ́lẹ̀tẹ́lẹ̀, kò sí náà ní evidences ẹ̀ máa wà ní ayé ìsìn tàwa. So nǹkan tí mo sọ ni pé kò bójúmu kí ìbálòpọ̀ wà kí ìgbéyàwó tó wọlé. Kàkà bẹ́ẹ̀.
Èmi máa ń ro kinní kan, ohun tí ò dáa kò dáa ni, àmọ́ kò mí ní pé kì í ṣẹlẹ̀.
Kò dáa.
Gbogbo páǹpojúmọ́ àfẹ́ sọ̀rọ̀ ń pa àfẹ́ ṣe hypocrisy, àbòsí ni mo kà sí.
Ẹ ó ṣẹlẹ̀.
Àbòsí ni.
Tẹ bá ń ṣe rí lójoojúmọ́, ó lóye ọmọ tó máa ń jáde lọ hospital kọ̀ọ̀kan. Meaning pé àwọn èèyàn wọn ṣáà máa wò, ṣé wọ́n ká wọn lára gi ni? Meaning pé àwọn èèyàn ní wọ́n ní ìbálòpọ̀.
Ẹ ìbálòpọ̀ ṣẹlẹ̀.
Wọ́n kó fúnra wọn lójoojúmọ́, but tẹ bá ní kẹ́ ẹ dá sílẹ̀ níbi táwọn èèyàn wà báyìí, ah, wọ́n máa fojú burúkú wò yín pé ah, ọmọkọ́mọ lélẹ́yìí o.
Kódà.
Tábà tẹ̀ ní ẹ mọ̀ pé téèyàn bá tẹ̀ tí wọ́n á sọ fáwọn èèyàn pé ìbálòpọ̀ ó jẹ́ ohun tí ó da, pé àǹfààní ẹ̀ pọ̀ ju àwọn èèyàn tó máa wòyàn pé Èèyàn burúkú.
Bẹ́ẹ̀ni. Èèyàn burúkú ni. Meanwhile, àwọn fúnra wọn dẹ̀ mọ̀ pé lóòótọ́ ni ìbálòpọ̀ ní àwọn àǹfààní tó ń ṣe fún ara.
Ó ní àǹfààní.
Ó ní àǹfààní tó ń ṣe fara. Pé ìbálòpọ̀ láǹfààní tó ń ṣe fara kò mí pé Ó jẹ́ nǹkan tó bójúmu kí ìgbéyàwó tó wọlé? Nǹkan tí
Kò sẹ́ni
Bó ṣe ní àǹfààní.
Bó ṣe ní
Ló ṣe ní
ló ṣe
ló ṣe ní bá a tiẹ̀.
Àìní àǹfààní.
Ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀, mi ò lè sọ àwọn obìnrin wà bí mo fẹ́ jẹ́ kí wọ́n bá mi yànnàná ẹ̀ dáadáa. Mo máa ń gbọ́ pé bóyá tí obìnrin bá pẹ́ kó tó di pé ó ní ìbálòpọ̀, tó bá ti ń tó bí ọmọ ọdún 20 sí 20 sí bí 22 sí 23 yẹn, wípé tó bá ti fẹ́ jẹ́ pé ó fẹ́ rí nǹkan oṣù ẹ̀, ìṣọwọ́ tí kùn fi máa ń rú á pọ̀ gan, àti pé pain tó máa ń pass through ó máa pọ̀ gan.
Òótọ́ ni, òótọ́ ni. Kódà Nígbà tí à ń dàgbà, ó ní sísí kan tó wà lè wá ń gbà yẹn, wọ́n jù mí lọ díẹ̀. Tó má ti ń ṣe nǹkan oṣù báyìí, ibi kan rí bọ́lá torí upstairs ni wọ́n máa máa lọ́nu mọ́lẹ̀. Àwọn àgbàlagbà ní láti fún wọn nímọ̀ràn pé kán lọ lọ́kọ. Àìpẹ́ ẹ̀ ní ọmọbìnrin yẹn ṣe ìgbéyàwó. Wọ́n ní tó bá ti lọ́kọ, tó bá ti bẹ̀rẹ̀ sí ní ní ìbálòpọ̀, gbogbo àwọn onírúurú yẹn máa lọlẹ̀. Èmi ò wá mọ̀ bóyá òótọ́ ni o, àmọ́ mo notice pé màá ti wẹ́ nìyẹn.
Ẹnu dókítà mo ti gbọ́.
Dókítà, ok.
Ẹnu dókítà mo ti gbọ́, torí ẹ̀ mo ṣe béèrè, ẹ̀ mo ṣe sọ pé apá ibi tèmi wà rè ni pé gbogbo pé à ń force ọmọ ẹ pé o ò lè ṣe ìgbéyàwó ẹ lè, torí tá a bá sì dúró pé ó sì gbà tó wọ́n bá tó mú MSc wá àbí kó tó parí iléèwé ni kò sí Kò sí, wàá sì máa ní ìbálòpọ̀.
kó tó lè ṣègbéyàwó. Ìbálòpọ̀ lẹ́yìn.
Lẹ́yìn.
Lẹ́yìn tí àwọn òbí ò ní mọ̀ sí.
Tí àwọn òbí ò ní mọ̀ sí.
Ká tiẹ̀ gbàgbé pé bóyá àwọn ọmọ tó jẹ́ pé wọ́n ṣì wà lábẹ́ òbí, ọ̀pọ̀ náà ló jẹ́ pé a ti dé bí ọmọ ọjọ́ orí tó jẹ́ pé a ti ń dá ṣiṣẹ́ fúnra wa, ta ti ń dá gbé, ta ti wà nínú ìrìn àjò ìfẹ́ pẹ̀lú ẹlòmíì, àwọn òbí, yálà táwọn òbí wa mọ̀ sí ni àbí táwọn òbí tó wọn mọ̀ sí.
Àbí tí wọ́n ò tẹ́ mọ̀ sí.
Nínú ìrìn àjò ìfẹ́ yìí, èmi wá fẹ́ béèrè pé tí ìbálòpọ̀ tó bá ti ń wà láàárín olólùfẹ́ méjì, ṣé ẹ lérò wípé ìbálòpọ̀ máa máa bo àwọn ìṣòro míì tán ní mọ́lẹ̀? Ṣé ẹ mọ̀ pé obìnrin jẹ́rí kìíní tá à ń wí, àwọn èèyàn máa ń sọ pé máa ń dùn kí ọkùnrin míì kó máa na obìnrin
ní ẹgbẹ́ àbí pẹ́kẹ́.
tàbí Ní ẹgba, tàbí kó máa lò nílòkulò, tàbí kó máa abuse ẹ emotionally. Mi mọ bí mo ṣe lè túmọ̀ ọ̀rọ̀ yẹn ní Yorùbá.
Ní Yorùbá yẹn, kò sí nínú culture wa tẹ́lẹ̀.
Bọ̀ ó yé yín Kó máa sọ̀rọ̀ sí i, kó máa ṣe ó ti yé yín, kó máa fi àwọn ọ̀rọ̀ nú lára. Tó bá ti jẹ́ pé kinní tá à ń wí dùn mọ́ ọmọbìnrin yẹn, á fojú fo gbogbo ẹ̀ o.
Ẹ jẹ́ sọ̀kọ̀ fún yín. Tẹ́ bá ní púpọ̀ nínú ohun tí àwọn therapist wa tó máa ń jáde láti bá àwọn èèyàn sọ ń sìn ní pé tí èèyàn àti èèyàn bá jọ ń fẹ́ra wọn, kí wọ́n má ṣe ìfẹ́ mú sí, kí wọ́n má ṣe ìfẹ́
Ìbálòpọ̀ mú sí ìfẹ́.
Ìbálòpọ̀ mú sí ìfẹ́, torí tí èèyàn bá ṣe méjèèjì mú, wàhálà ni.
Bẹ́ẹ̀ni.
Torí ẹ̀ ní púpọ̀ náà àwọn èèyàn ṣe ń sọ pé ẹ mọ̀ pé àwọn míì wà tí wọ́n jáde tí wọ́n máa fara mọ́ pé kí ìbálòpọ̀ wà ṣáájú ìgbéyàwó, látàrí pé wọ́n máa ń fẹ́ jẹ́ kí ọkùnrin àti obìnrin kọ́ mọ̀ bóyá àwọn méjì jọ wà compatible.
Ọjọ́ wà compatible sexually, sexual compatibility.
Bẹ́ẹ̀ ni, torí ẹ mọ̀ pé ìgbà míì wà tẹ́ pé èèyàn lè ṣègbéyàwó tán ni ọkùnrin á máa gbìyànjú láàárín 2 seconds, bàbá ti ó ti rẹ.
Bàbá ti lọ sùn.
Bàbá ti lọ sùn, ìyàwó dẹ̀ fẹ́ wọ́n Ó sì dá wàhálà lẹ̀.
Yóò sì dá wàhálà lẹ̀.
Ẹ mọ̀ pé ìyẹn wà. Ìgbà ìmíì wà tó dẹ̀ jẹ́ pé tọkọ obìnrin ní obìnrin tó bá ti ṣe 5 to 5 minutes ní tiẹ̀, ó ti tó àwọn. Ó sì jẹ́ pé ọkùnrin náà lọ mọ wo ibi tóun tó fẹ́ dojúkọ pé àwọn míì mú irú àpẹẹrẹ wá láti jẹ́ pé kínní. Àwọn míì dẹ̀ sọ pé tó bá yẹ pé àwọn méjì yìí, tó bá yẹ pé àwọn méjì jọ bá àwọn lé, pé sexual compatibility yẹn ó máa wà. But èyí tèmi ò fi taratara gbà, torí with time obìnrin yẹn máa máa go to her own satisfaction, so ọkùnrin yẹn gan lè má padà lè máa
Bá torí ó máa fẹ́ sí ni, torí téèyàn kankan bá kọ́ ṣe kíní ẹ̀ báyìí.
Ẹ wo Ọ̀gbẹ́ni Farouk, ọ̀rọ̀ yín yé mi, àmọ́ kẹ́ tó tẹ̀síwájú, ẹ jẹ́ ká sáré dé òkè lọ.
Á máa wà lọ́pọ̀ máa ṣe sí ni.
Èèyàn mi, mo lérò pé ẹ ti ń gbádùn gbogbo bá ṣe ń yànnà náà ọ̀rọ̀ ìbálòpọ̀ ṣáájú ìgbéyàwó. Èèyàn mi, ẹ jẹ́ ká sáré dé òkè lọ́hùn, ká lọ gbọ́ one or two ká tó padà wá. Ẹ má yí kúrò mẹ́, Ìgbádùn Extra náà ṣe lè tó.
Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.
Èmi lọ́mọ elédè tó ń pèdè, ọmọ olórin tó ń kọrin. Mo tún ti gbára mi ràn dé o, ẹ bá mi mú jó. Ẹ̀yin ọmọ tẹ́ wọ́n wà nílé, èmi ni ọmọ yín Sàdémọ́lá Suzy Ògúnsìsì. Ẹ wò.
Ojú tẹ fi wò wá ní fọ́ o.
Lórí Kaftan TV Yorùbá la wà, ṣàfojúsùn ayé tó rẹwà. Ẹ wò, ẹ má yí kúrò ńbẹ̀, ó pọ̀ gan.
Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.
Kaftan Television Yorùbá, kárí ayé sani wọ́n ń rí wa, iṣẹ́ ń báyé láyàn láàyò, àṣà Yorùbá kò gbọ́dọ̀ parẹ́. Kaftan Television Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà. Ẹ gbọ́dọ̀ yí kúrò ńbẹ̀ o, ẹ máa wò ó.
Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.
Ẹ káàbọ̀ padà sórí ètò. Mo lérò pé gbádùn orin tẹ́ ẹ̀ ń gbọ́ tẹ́lẹ̀. Ìgbádùn Extra náà lè ètò tẹ̀yìn ń wò lọ́wọ́. Àdẹ́ ń sọ̀rọ̀ lórí
ìbálòpọ̀ ṣáájú ìgbéyàwó.
Now, à ń sọ̀rọ̀ lọ tẹ́lẹ̀ pé nípa Farouk ń gbé doctoral perspective wá sí Dókítà.
Dr. Farouk. Dókítà Ògúnjìmí Farouk.
Ó ń sọ̀rọ̀ nípa pé obìnrin nílò láti máa ṣe so that at least ó máa reduce pains tó wà nínú pé wọ́n ṣe nǹkan oṣù wọn. Ṣùgbọ́n culturally, nǹkan tí a ti mọ̀ nínú àṣà ilẹ̀ wa, kì í ṣe ti Yorùbá gan nìkan, gbogbo àṣà tí a ní ní ilẹ̀ Nàìjíríà, wọ́n gbà kí ènìyàn máa ní ìbálòpọ̀ kí ìgbéyàwó tó dé.
nínú àṣà ilẹ̀ wa.
Àwọn àṣà kan tiẹ̀ wà tó jẹ́ pé
Jẹ́ kọ́kọ́ béèrè nǹkan lọ́wọ́ ẹ̀. O kọ́kọ́ béèrè, ó ní culturally na màá béèrè lọ́wọ́ ẹ̀ pé kí ni culture?
Ẹ wò, ẹ ti ń gbé ọ̀rọ̀ yìí.
Mi ò gbé ọ̀rọ̀ ẹ̀kọ́ wọ̀.
Way of life ni.
Way of life fáwọn ènìyàn.
Ìgbé ayé wa ni culture.
Wa ni culture.
Nǹkan tá a beliefs wa.
Bẹ́ẹ̀ ni.
Nǹkan tí mo fẹ́ fàyọ nínú ẹ̀ ni pé way of life wa kò wà static.
Culture Norms wa.
That is, ó lè change.
Pé kò dúró síbì kan.
Kò dúró sójú kan.
Nǹkan tó jẹ́ pé ó ṣẹlẹ̀ nígbà tẹ́lẹ̀tẹ́lẹ̀ kò lè ṣẹlẹ̀ nígbà.
Change is constant.
Kò lè jẹ́ way of life wọ́n sì.
Ẹ ó dà pé èmi rí angle tí ẹ̀yin méjèèjì, tí pàápàá jùlọ Farouk ti ń bọ̀, ni pé ayé ti yí padà, ó yẹ káwa náà ti bá a yí.
Báyé yí.
Ṣùgbọ́n àwa kan ṣì ń gbé láyé ìgbà yẹn.
Mi ò lẹ́yìn kan gbáyé gbà yẹn, bóyá tẹ̀yìn bá fẹ́ gbé bẹ́ẹ̀ lè gbé.
Mo ṣe lè pa.
Bóyá kémi náà gbé.
Ah, ó pọ̀.
Ó pọ̀, ó ta lẹ́nu.
Ó pọ̀ yẹ́yẹ́. Ó mọ̀ pé àǹtí wa ní.
Èmi ní ìbéèrè kan fún yín. Tó bá jẹ́ pé obìnrin òun ni ó lòdì sí ìbálòpọ̀ nínú ìrìn àjò ìfẹ́, èmi àti yín jọ ń fẹ́ra báyìí, obìnrin yẹn wá sọ wípé òun ò fẹ́ ní àjọṣepọ̀, ǹjẹ́ ẹ rò pé ó burú tí ọkùnrin tó bá lọ ní ìbálòpọ̀ ní ibòmíì?
Níta.
Ẹ̀yin ni mo fẹ́ kẹ́ ẹ dá mi lóhùn ìbéèrè yẹn.
Pé ẹni tó fẹ́ fẹ́ àfẹ́sọ́nà ẹ̀ sọ pé òun ò tí ready, pé òun ò fẹ́ ní Ìbálòpọ̀, bọ̀ ọkọ ó wá ló ń ṣe níta, àbí?
ìbálòpọ̀.
Ẹ ṣe rí, mo fi pé àwọn ọkùnrin wọ́n máa ń pe kinní yẹn ní lóyìnbó, wọ́n máa ń pè ní high libido àbí libido, something like that, Pé wọ́n máa ń sọ pé ọkùnrin pé wọ́n kì í lè
libido, bẹ́ẹ̀ni.
mára dúró.
Mára dúró bí obìnrin, and it is true. Àwọn obìnrin lè wà pé ká má tiẹ̀ kára má move sí anything, but ọkùnrin báyìí, tó bá ti rí anything tó bá ti rédì níwájú, tó bá ti kó tún wá lọ tóbi, kó tún round dáadáa.
anything tó bá ti wà ní abẹ́ skirt, abẹ́ tí díẹ̀ bá ṣáà ti
Ẹ jọ Farouk ti mi rí díẹ̀ díẹ̀.
Gbogbo orí wọn ti máa
Farouk ó like ìdí.
Gbogbo setting orí wọn, in fact, Ó ti máa yí padà.
Ó ti máa yí padà.
So nature ẹ̀, ìwọ̀nba náà ọkùnrin ló lè ní, ló ní self control bẹ́yẹn tẹ́ pé ó lè control ara ẹ̀.
Irú àbá ẹ̀.
Ẹ dákun, ẹgbẹ́ ni dákẹ́.
Ló lè control ara ẹ̀ láti.
Farouk náà Farouk náà wá ṣe báyìí.
Point ara ẹ̀.
Ìwọ náà ṣe báyìí.
Ọlọ́run.
Ṣùgbọ́n
Torí ẹ̀ náà lọ ṣe máa ń sọ pé ọkùnrin lè cheat nínú relationship, but obìnrin gbọ́dọ̀
Ṣé rí tẹ́tẹ̀ rí nǹkan tẹ́ sọ yìí, ó máa ń dùn mí, pàápàá jùlọ ní àṣà ilẹ̀ Yorùbá.
Ó máa ń dùn èmi gan-an gidi.
Àṣà ilẹ̀ Yorùbá gbà wípé ọkùnrin lè ní oríṣiríṣi obìnrin tó bá fẹ́.
Oríṣiríṣi obìnrin.
Mo lè láya méjì, kò sóhun tó burú.
Bẹ́ẹ̀ ni pé ọkùnrin lè lálè.
Pé tí bá lówó láti tọ́jú wọn.
Ẹja mọ̀ sòótọ́ ọ̀rọ̀, torí pé obìnrin sọ pé òun ò fẹ́, ìyẹn ò fún ẹ ní àǹfààní pé kó wá máa lọ síta láti lọ.
Bẹ́ẹ̀ ni.
Tíyàn bá ní self control ni, tó bá tún love ẹni yẹn, bá wà determined.
Nítòótọ́, torí téèyàn bá ní kó wo ẹ̀sìn, tó bá ní kó wo àṣà, yíyan àlè ń ṣe nǹkan gidi.
Bẹ́ẹ̀ ni. Kéèyàn tiẹ̀ gbàgbé ẹ̀sìn àti àṣà gan, yíyan àlè kò í ṣe nǹkan tó dáa.
Economically gan, pẹ̀lú nǹkan tí Nàìjíríà
Ẹ jẹ́ sọ kan fún ó nìkan tí ẹnìdẹ̀ fẹ́ sọ ń sìn tí mo fẹ́.
Kò ṣe nǹkan tó dáa o.
Kéèyàn mọ fẹ́ kéèyàn mọ ìyá àlè, wàhálà ó wọ́n.
Oríṣiríṣi wàhálà ló lè dálẹ̀.
Ó wọ́n, ó wọ́n.
Ó wọ́n.
Ó wọ́n
Ṣé owó nìkan ni? Ṣé owó tiẹ̀ nìkan ni?
No, owó
Tó bá lọ kó nǹkan ta ńkọ́?
Ó wọ́n.
Tó bá lọ kó nǹkan ta ńkọ́?
Ìyẹn náà wá, ẹ mọ̀ pé wọ́n tẹ̀sán.
Ẹ mọ̀ kéèyàn náà tún wà.
Wọ́n lo
Ẹ dẹ̀ mọ̀ pé wọ́n ní lẹ́kọ̀ọ́ ń sìn.
Rọ́bà ìdáàbò ti wà
Ẹ dẹ̀ mọ̀ pé wọ́n ní lẹ́kọ̀ọ́ ń sìn, rate at which HIV tó ń gòkè sí every day lẹ́kọ̀ọ́ lẹ́ẹ̀lẹ́ nígbà tó ṣe
Àwọn para
Pẹ̀lú nǹkan tó sọ, ẹ jẹ́ kó sọ kan.
kékeré. So
Wọ́n ní Èkó pé wọ́n wo gbogbo àwọn ọkùnrin tó wà ń bẹ̀, Wọ́n ní 95% nínú àwọn ọkùnrin tó ti ṣe ìgbéyàwó gan ni ló ní side chick.
Àlè síta.
Àwọn ọlọ́mọ. Ṣùgbọ́n ṣe lọ́rọ̀ tá à ń sọ lọ́wọ́ yìí, ó jẹ́ nǹkan tó yẹ pé nígbà tí mo lọ sí Èkó recently, mo ń bá àwọn ọ̀rẹ́ mi kan address ẹ̀. Bọ̀bọ́ yìí fẹ́, ó ń bá girl yìí, wọ́n jọ ń ṣe wọléwọ̀de, ṣùgbọ́n girl yìí jẹ́ omidan ni, kò tí ì bá ẹnì kankan ní ìbálòpọ̀ rí. Bọ̀bọ́ ìkẹ̀dẹ̀ rí lálá skibo ni wọ́n lọ́wọ́ ti rìn gbòòrò.
Ẹ ṣàlàyé dáadáa, kí ni lálá skibo?
Ah, ọmọ lọ́wọ́.
Wọ́n ní ó ń lá wọn kiri, ó ń lá wọn lọ.
Làálàá ni.
Mo ń kọ́ lóríṣiríṣi
Ó ti ẹ ìgbádùn ẹ, ètò ìgbádùn ẹ ṣàlàwà, ó yẹ ká mọ̀ nǹkan tó ń sọ ní gbòòrò. Ẹ wà ní pé Sisi Ológo tó gba afẹ́, ó dẹ̀ mọ̀ nǹkan tó ń sọ sí yẹn rárá skibo.
Ìyá àkúta lẹ́nu,
Àwọn ìyá mi. So bọ̀bọ́ ìgẹ́ wa ni pé òun ò fẹ́ ní ìbálòpọ̀ títí di ìgbà ìgbéyàwó. Pàdí kẹ̀dẹ̀ rèé, pàdí tí
Ó ti mú gbá, ó ti mú gbòòrò, ó ti ṣe
ó ti ṣe everything. Pàdé wá bẹ̀rẹ̀ lọ́wọ́ pé ṣé mi tẹ̀ lọ́mọ kan tó rẹ́ pé no strings attached.
Òun lè
Ọlọ́run máa lára Ọlọ́run ni títí àwọn sọ pé, ṣùgbọ́n gẹ́ẹ̀ ti ní pé ó ṣe lè dúró ti ọmọ yìí kó bá. Ṣùgbọ́n ibẹ̀ ni mo ti realize pé àwọn kan wà tó rẹ́ pé understanding matters a lot.
Yàtọ̀ sí pé ká gbọ́ra wa yé gan yẹn, understanding. Nǹkan tí mo lérò ní wípé pàápàá jùlọ nínú ẹ̀sìn ló ti máa ń ṣẹlẹ̀ pé wọ́n á sọ pé wọ́n fẹ́ wà láì ní ìbálòpọ̀, eléyìí tó lóyìnbó ń pè ní celibacy. Èmi lérò wípé èèyàn tó jẹ́ pé kò tíì mọ ọkùnrin àti èèyàn tó jẹ́ pé ó ti wà sexually active, ó ti ó ti mọ nǹkan, ó ti ń láwọn èèyàn lọ tipẹ́tipẹ́, ó ti mọ everything.
Active, ó ti mọ everything.
Mi ò lérò wípé ó yẹ kán jọ wà pọ̀. Toró dàbẹ́ ni pé ẹnìkan fi tiẹ̀ pẹ́ nìkejì lára ni. Tí èèyàn méjì tó yẹ pé àwọn ọkùnrin ò tí ì mọ obìnrin, obìnrin náà ò tí ì mọ ọkùnrin, tó máa jọ wà pọ̀, tó náà decide pé àwọn ò fẹ́ jọ ní ìbáṣepọ̀ ìbálòpọ̀ kí wọ́n tó fẹ́ra wọn sílé, ó máa easy.
Kò easy ngbà mí o.
Ẹ jẹ́ sọ̀kan fún
Èyí tẹ̀sán yẹn kò easy ngbà mí o.
Bó ṣe jẹ́ pé àwọn méjèèjì wọn ò tí ì ní ìbáṣepọ̀ rí.
Wọ́n tí ní ìbálòpọ̀.
Bó jẹ́ pé wọ́n tí ní ìbáṣepọ̀ rí, kò míì pé tó bá ní pé wọ́n bẹ̀rẹ̀, ọkùnrin yẹn ò tún ní jáde síta lọ́yà.
Kò tún ní jáde. Àwọn gan ló tún máa ń worse jù.
Tọkùnrin tóbìnrin yẹn
Ó dà pé ojú yìí ti rí gan.
Torí tó bá ti No, mo ti gbọ́ àwọn stories bẹ́yẹn rí.
She belongs to the street.
The street is calling me every day. Ìgboro. So kò ń ṣe pé tí ọkùnrin ò bá tí ní ìbálòpọ̀ rí, kò mí pé tó bá fẹ́ ẹni tẹ́ pé kò tí ní ìbálòpọ̀ rí, kò ní bọ́ síta later, torí àwọn ọkùnrin bẹ́ẹ̀ gan ló máa ń bọ́ síta jù. Ẹ mọ̀ why?
Ó dà pé màá bẹ̀rẹ̀ sí gbàdúrà báyìí.
Torí kíní yìí, tó bá wá taste ẹ̀, as in tó bá mọ àdùn tó wà ń bẹ́ẹ̀.
Tó bá mú àdùn tó wà nínú
Kò ṣe é.
Káì, Ọlọ́run jẹ́ máa gbàdúrà báyìí.
No, So lọ́rọ̀ kan bá gbogbo wa ń gbàgbọ́, gbogbo wa pẹnu pọ̀, a jọ believe pé kíní à máa dùn.
A má dà parọ́ kí náà dùn.
Ó dìgbà tá a bá tó ṣe.
Ó dìgbà tá a bá tó ṣe, àwọn ò tí ì ṣe tiwa.
Farouk Farouk Farouk, mo sòótọ́, mo sòótọ́, mo
Ó dìgbà tá a bá tó
Nígbà tá a bẹ̀rẹ̀ lẹ́ẹ̀kan, èèyàn nẹ̀dẹ̀ sọ kinní kan ìpè ní ìbálòpọ̀ ó máa ń jẹ́ kí ìpínyà kó dunni púpọ̀.
sòótọ́.
Kí lẹ̀yin lérò nípa ọ̀rọ̀ yẹn?
Ok.
Ok, ẹ jẹ́ n sọ point mi pé tó bá tí nǹkan bá ti wà pẹ̀lú wọn, tí wọ́n bá ti ní ìbálòpọ̀ pẹ̀lú ara wọn, wọ́n dẹ̀ pínyà pé wọ́n jà. Nǹkan tó ṣẹlẹ̀ ni pé sometimes tí irú nǹkan bẹ́ẹ̀ yẹn bá ṣẹlẹ̀, time ti lọ, you have wọ́n ti waste time ara wọn. Number one, ó lè jẹ́ bí ọdún 1, ọdún 2 tó ti ń fẹ́ra wọn bọ̀ tó wá pínyà bẹ́ẹ̀ yẹn. So wọ́n máa rántí gbogbo nǹkan tó ti jọ ṣe papọ̀.
Papọ̀.
Ẹ mọ orúkọ bẹ́ẹ̀ yẹn.
Tí wọ́n bá ní ìbálòpọ̀, ṣé ó máa dùn wọ́n tó tán bá ní ìbálòpọ̀?
Tó ti jọ share. Tí wọ́n bá ní ìbálòpọ̀ gan, ó máa ń dùnyàn.
Ṣùgbọ́n kò ń
Ó máa ń dùn
Bọ̀ kò ń dùnyàn tó pé torí èèyàn máa wò pé òun ti
Ìbálòpọ̀.
Ẹ mọ̀ pé
waste time ara ẹ̀.
Ó ti fún ní everything.
Ó ti fún ní everything, body and soul, gbogbo ẹ̀.
Ẹ mọ̀, nǹkan tèmi ń sọ̀rọ̀ ẹ̀ ni pé ẹ mọ̀ pé ìfẹ́ òun gangan ni kókó nínú ọ̀rẹ́bìnrin àti ọ̀rẹ́kùnrin.
Ọ̀rẹ́kùnrin.
Ní tó dẹ̀ máa ń dùn wọ́n jù òun ni ìfẹ́. Gẹ́gẹ́ bí ó ṣe sọ yẹn, àkókò nígbà tí mo ti rò pé nígbà tí mi àtẹ̀tà ti jọ ń fẹ́ra fún bí ọdún 5, ṣé wàá mọ̀ pé ó lè jẹ́, ó ṣeé ṣe kó jẹ́ pé ẹni tó padà filẹ̀ fún gan kò ń ṣe ẹni tó bá lé ẹlòmíì tí òun dẹ̀ wá ṣẹ̀ṣẹ̀ wá débẹ̀.
Tó lè jẹ́ pé òun ló jábàálẹ̀ èèyàn tó fi ilẹ̀ yẹn.
In tó wà ń bẹ̀ ni pé àwọn tí èèyàn tí kí a máa ṣọ́ra wa, torí ọkùnrin gbà míì lè máa tan obìnrin fún àìmọye ọdún tó ti mọ̀ lọ́kàn ẹ̀ pé ìyìn lè fẹ́ ọ.
Kò ní fẹ́.
Obìnrin náà máa tán ọkùnrin.
Gan gbà mí lè ṣe Ọkùnrin yẹn.
Ẹ ṣé yẹn lè wá kí n ṣe more reason gan tó yẹ kéèyàn má fi ní ìbálòpọ̀ nínú Ìrìn àjò ìfẹ́.
Ẹ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀ yẹn. Ṣé mọ̀ pé àwọn àwọn
Kọ́lọ́n kan ṣáà máa ṣọ́ wa ni.
Ọlọ́run aṣọ́ wa o, breakfast tó dáa o.
ẹlòmíì wà àwọn ẹlòmíì wà tó jẹ́ pé àti fúnra wọn ni wọ́n ń fà á lójú tèmi.
Kò dáa o. Gbogbo aládìẹ máa jẹ́.
Báwo ni ọkùnrin àti obìnrin ṣe máa máa fẹ́ra wọn?
Ṣé ẹ ní sùúrù?
Wọ́n ní gbogbo èmi ò ẹ
Nígbà téèyàn sọ̀rọ̀ gidi, téèyàn méjì jọ ń ṣe, gbogbo wa la máa jẹ breakfast. Èmi ò ní máa yí jẹ breakfast o.
Èmi ò tẹ̀lé máa ń jẹ tẹ́lẹ̀ tẹ́lẹ̀.
Àtúndì lọlé.
Oúnjẹ ọ̀sán ni máa ń jẹ tèmi.
Èmi ti jẹ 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 jẹ, ó ti fún mi, á kó fún mi lóúnjẹ alẹ́.
Èmi ò tiẹ̀ jẹ́ rí. Èmi ò tiẹ̀ jẹ́ rí. Ọjọ́ mẹ́jẹ mẹ́ra à ń tiwa lóòrùn.
Ìjọ tí ọ̀nẹ̀dẹ̀ Joshua bá jẹ tó bá jẹ breakfast, máa ra aṣọ.
Mo ṣáà mọ̀ pé gbogbo ala máa jẹ.
Àgbà kọ́.
A tún máa sọ lórí ètò náà ni màá ti fi ṣe yẹ̀yẹ́.
Aṣọ.
Máa ra aṣọ.
Orí ètò náà, mo lórí ètò yìí náà ni màá ti fi ṣe yẹ̀yẹ́.
Máa ra aṣọ, màá kọ "Everyone go chop
Ayé ẹlẹ́yà mi o.
Breakfast. Even ìhánẹ̀dẹ̀.
breakfast." Even ìhánẹ̀dẹ̀.
Ayé
Ẹ ṣáà mọ orin Ayéfẹ́lẹ́ yẹn.
Orin Ayéfẹ́lẹ́ wo?
Ẹ ó jẹ àjẹyó.
Ah, irọ́ mi. Olóyè tí máa kọ́ ní tèmi nìkan yẹn.
Ẹ ó tún dì lọlé. Gbogbo ala máa jẹ́ o.
Ṣe rí tí ọ̀rọ̀ ìbálòpọ̀ nínú ìrìn àjò ìfẹ́ bó ṣe máa ń dùn yàn, tèmi lérò wípé obìnrin ló máa ń dùn jù nítorí
Ah, ó máa ń dùn ọkùnrin náà.
Wọ́n á dùn ọkùnrin náà. Ẹ máa ń rò mo ti rí àwọn ọ̀rẹ́ mi kan tó ké.
pàápàá jùlọ ẹ ní sùúrù. Pàápàá jùlọ tó bá jẹ́ wípé ọkùnrin yẹn ló já ìbálẹ̀ èèyàn, nítorí bí àṣà ilẹ̀ wa ṣe fi lélẹ̀, bí society wa ṣe wà, báwùjọ wa ṣe wà, wọ́n ti gbàgbọ́ pé ìbálòpọ̀ jẹ́ gẹ́gẹ́ bí ife fún ọkùnrin yẹn, trophy.
Bóyá láyé ìgbà yẹn. Ṣebí BBN àbí kí ni wọ́n ń pè reunion tí wọ́n ṣe é ṣe é sí ibẹ̀ láti tóbìnrin kan tó ti jáde, ṣé Katrina kan ni
Láyé ìgbà yẹn, ayé ìgbà yẹn kò ṣe trophy.
Bẹ́ẹ̀ni.
tó ń pa síta tó sọ pé òun lòun bá sùn pé kò ṣe ọkùnrin yẹn sùn.
Tó sọ pé òun bá ẹni wí ló bá òun sùn.
Ìyẹn tiẹ̀ ó ṣe mí kàyéfì. Ó gbé mi lágbẹ̀gbẹ̀
Ìyẹn túmọ̀ sí pé gbogbo
Àmọ́ ṣe rí bí àwọn èèyàn ṣe gbà ṣe rí bí àwọn èèyàn ṣe gbà lórí ẹ̀rọ
Ara tá à ń sọ pa ayé ìsìn.
Èyí túmọ̀ sí pé gbogbo eléyìí pé obìnrin lọ pé ọkùnrin ló ní ìfẹ́ yẹn, àwọn obìnrin kan tó bá dọ̀dọ̀ wá lọ máa sọ pé ọkùnrin yẹn ò mọ eré ṣe,
ayélujára.
Kò mọ eré ṣe.
kò lè ṣe ju 2 seconds lọ, ó yẹ yín.
Àmọ́
So eléyìí pé ọkùnrin àtobìnrin jọ ní ìbálòpọ̀ pé wá jẹ́ pé ọkùnrin ló wá ń gba ife yẹn, àpò máa du obìnrin.
Ó máa dùn obìnrin.
Bóyá ayé ìgbà yẹn, púpọ̀ náà àwọn obìnrin tó wà ń tà sí wọ́n ti ka ìbálòpọ̀ ọkùnrin pé mo kàn fẹ́ satisfy urge mi.
lọ fáyà ara mi.
Wọ́n ti kà kún pé mo fẹ́ satisfy urge mi ni. So bóyá tó bá fẹ́ build relationship, pé téèyàn bá fẹ́ fẹ́yàn sí, nǹkan téèyàn wò ti pọ̀ ju kéèyàn máa sọ pé sex nìkan lèèyàn wà bí ìfẹ́. Wàá rò pé, "Ah, ẹni ṣé ti bá fẹ́ ṣé yà ò ní ja àwọn ọmọ mi ṣá, ṣé máa padà lówó lọ́wọ́ ṣá, ṣó lọ́pọlọ ṣá?"
Ṣé ó mọ náà dá?
Ẹ̀yin tún wá ọkùnrin tó mọ́ná dání.
Mò ń wá o.
Ah.
Tọ̀. Ilé ayé o, ilé asán.
Another topic for another day.
Ilé ayé, ilé asán, kí la fẹ́ bọ́ lọ́rùn fà?
Mo tẹ̀ rí post kan ní Facebook tẹ́nìkan ní, "You want to marry but you don't know how to cook. What will your wife eat after she comes back from
What will your wife eat?
But for work is true totally.
work?"
Rí tiẹ̀.
O fẹ́ ṣègbéyàwó, ò mọ̀ náà dá. Kí ni ìyàwó jẹ tó bá dé láti fi jẹ́?
O mọ náà dá. Ah,
Ah, Ọlọ́run ṣàánú.
Ṣé ọkọ ló tún máa dáná?
Àti eléyìí máa jẹ́ kó yé yín pé ayé
obìnrin tó bá fẹ́ ọkùnrin tí ò bá mọ náà dá, àyà jẹ́ o.
Ah, ṣòro pé nǹkan tí
ti yí padà.
Ìyá máa jẹ àwọn ọmọ yẹn o.
Ṣé
ìdí tí wọ́n sọ pé culture yẹn pé way of life yẹn pé ó wà dynamic.
ó ti yàtọ̀?
Àti láwọn tó yẹ pé ìyàwó wọn ni career person nínú ilé, àwọn ni house husband.
Yes.
Àwọn náà ń dáná.
Ọlọ́run má ṣàwà bẹ́ẹ̀ èèyàn lè dẹ̀.
Kì í ṣe pé bóyá
Èmi tiẹ̀ kò tẹ̀lé ìwọ náà tẹ̀lé ṣàbẹ̀ tiwa.
Ṣẹ́rí kò tiẹ̀ ń sọ̀rọ̀ kàríà.
kò ń ṣe pé kọ́nà má ṣèyàn bẹ́ẹ̀.
Mo mẹ́nìkan tẹ́ pé ọkọ ló máa ń dáná.
Ẹlòmíì ilé ló ti ń ṣiṣẹ́.
No, kò sí nǹkan tó burú nù
Ó jẹ́ nǹkan tó like. Kò sí
Kò sí ọ̀tọ̀
kọ́kùnrin
nǹkan tó burú.
Tó bá
dáná.
kọkùnrin dáná
jẹ́ pé
Kò sí
Kò
ìyàwó
o, kò sí
tiẹ̀
ìyàwó
nǹkan tó
ń ṣe
ń ṣiṣẹ́ 9 to 5,
burú nù kọ́kùnrin dáná.
ní rí as responsibility ẹnìkan pé dandan ni pé
tí ìyàwó bá ṣe 9 to 5 tí ọkọ dẹ̀ make owó láti ilé, bóyá blogger ni àbí creative ẹni tó yẹ pé ilé ló ti ń ṣiṣẹ́, most of our responsibility yẹn òun lá máa take tó bá jẹ́ èèyàn gidi.
Àmọ́ a lè yọ kúrò ní pé ẹ jẹ́ ká máa
So tí yóò bá ṣe èèyàn tó bá jẹ́ èèyàn gidi náà tí yóò bá tèkẹ́ ẹ̀ sìn, ìyẹn tún burú.
ẹ jẹ́ ká máa sòótọ́ ọ̀rọ̀.
tí ẹ̀ la ṣe.
Obìnrin ni ó yẹ ni ó nílé. Obìnrin ni ó nílé.
Ẹ̀sìn kan tún sọ, a wise woman builds her home.
Ká tẹ̀ tó yọ ẹ̀sìn gan kúrò, even society gan agree pé obìnrin ló ní ilé.
Obìnrin nílé.
Torí ẹ̀ ni wọ́n ṣe ní ọkọ ní olórí aya, àbí?
Gbogbo obìnrin ló ní lẹ́yìn ọ̀nà tẹ́ fi máa sọ pé ká máa fọbọ́ àtàṣọ ni ẹ sọ jálẹ̀ kí n gbọ́ yín.
Àbí o.
Farouk, má dà sọ̀rọ̀ jù.
No, màá sọ jálẹ̀ ẹ̀rọ bá mi.
Má dà sọ̀rọ̀ jù.
Ẹ jẹ́ ó sọ tẹnu ẹ̀, mo ní jẹ́ ó sọ tẹnu.
Èyí tí ìyáálé ò bá lè ṣe sáàchì ká ṣe ìtókù, ìwọ fìyẹn lẹ̀.
Ó ti dà bẹ́ẹ̀. So o fẹ́ máa lálè?
Mi lálé mi yàn ní
No, so tí mi ò bá lè dáná báyìí, side chick yóò máa dáná fún yín.
Ẹ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀, wọ́n máa sọ pé obìnrin ìyàwó ló máa ti ọkọ síta lọ́pọ̀lọpọ̀ ìgbà.
lọ́pọ̀lọpọ̀ ìgbà.
Ó yẹ.
Ta ló wá ń tì yín?
Táwọn
Ọkọ tó bá fẹ́
Ọkọ tó fẹ́ rìnrìn ẹ̀sẹ̀
ọkùnrin bá ti táwọn
ọkọ tó bá fẹ́
lọ ní o.
ọkùnrin bá ti táwọn ọkùnrin bá ti rí
bọ́ta ni.
Ọkùnrin tó fẹ́ rìnrìn lọ ní.
ṣèbí mẹ́ta score náà máa jẹ,
Ọkọ tó jẹ́ one street ni.
Men are score ni.
mẹ́ta score náà máa jẹ, kò bá
Ṣé wá rí ẹ, ṣé tẹ rí, ṣé rí ẹ̀yin ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, pàápàá jùlọ ẹ̀yin ọkùnrin, béèyàn forí ṣe bó fọrùn ṣe, kó fọ abọ́ kẹ́mi ẹ̀fẹ́ ẹ̀ bọ́, kó fọṣọ kẹ́yìn ẹ̀fẹ́ ẹ̀ kán, kó ṣe monkey style, kó kásẹ̀ lórí kọ́bọ́ọ̀dì, kó kásẹ̀ lórí fíríìjì, Ọkùnrin tó wò tánu yín ó wò ẹnu yín sì ń jẹ ṣúgà.
Ẹ̀yin tó
Ẹ jẹ́ ìsọ̀kan fún ẹ ọ̀nẹ̀dẹ̀, ó máa yé wọ dáadáa.
Ó máa yé mi dáadáa ọ̀pẹ́ ọmọ.
Ọkùnrin ọkùnrin.
Ẹ̀jọ̀ oníṣìnà sóníṣìnà.
Irọ́, ọkùnrin Ẹ mọ̀ pé Tí ẹ mọ̀ pé ọkùnrin tó bá nífẹ̀ẹ́ obìnrin, ó máa fún ní respect tó pọ̀ gan.
Èmi ń ṣe oníṣìnà, àlùfáà ni mí.
Kò lè jẹ́ kẹ́nì kankan rè fín, even though tó bá lọ nípò òun yan àlè gan ta, àwọn obìnrin tó bá yàn gan níta wọn ò gbọ́dọ̀ rí fín, á fún ní respect ẹ̀.
Wọ́n ò gbọ́dọ̀ báyàwó ẹ̀ sọ̀rọ̀ ní
Torí ẹ̀ ló ṣe máa ń jẹ́ kí n béèrè ńgbà míì pé ẹ mọ̀ pé àwọn ọkùnrin mi wà tó nífẹ̀ẹ́ ìyàwó yẹn débẹ̀ bọ̀ wọ́n sì ń yan àlè. Torí ẹ̀ ló máa fi fẹ́ kí n béèrè pé kí wàá lóde tó fi yan àlè yẹn. Most of these questions wọ́n le láti dáhùn, wọ́n le láti dáhùn 'cause èèyàn ò kí ń
Habit
Èmi lérò pé ó kàn wà nú ẹ̀jẹ̀ ọkùnrin láti.
The thing Kò
Àìlámójú kúrò ní.
Kì í ṣe bẹ́ẹ̀, kì í ṣe pé àìlámójúkúrò.
ṣe pé àìlámójúkò Society gangan ló ń fa dókè yes ọkọ.
Báwo ni society ṣe fà?
Naturally, men are polygamous
In nature.
In nature.
But the truth is that because all of us want to be doing this, ìyàwó kan ló wù mí fẹ́, ìyàwó kan máa fẹ́.
Ìyàwó kan ló tiẹ̀ wù mí fẹ́. Maturity is when you stick to one person.
Nǹkan, but the thing is, torí pé àwọn èèyàn àwọn obìnrin wá sí wọn máa ní wọ́n ní jẹ́ pé méjì obìnrin kò dénú, òun ni ó ń fa gbogbo wàhálà yìí tó fi wá jẹ́ pé ọkọ̀ ṣe bí kí n mọ̀ fẹ́ sílẹ̀ ni.
Máa fẹ́ síta.
A sì mọ̀ pé obìnrin kúkú pọ̀ jù ọkùnrin lọ sìn ẹni pé side chick ló mọ ọkùnrin tọ́jú jù. O lè tí bọ̀ bàtà gan wá ti bẹ bọ́ bàtà.
Farouk, má dé bẹ́ẹ̀. Farouk, má dé bẹ́ẹ̀.
Má wà lágbára.
Kí side chick náà máa gbàgbé kóun náà máa dìyàwó lé lọ́la.
Farouk, má dé bẹ́ẹ̀.
Ṣé ó sọ fún ẹ pé òun fẹ́ díyàwó?
Farouk, má dé bẹ́ẹ̀.
Àwọn side chick ayé òde òní wọn fẹ́ dìyàwó.
Wọ́n kàn fẹ́ di baby mama nínà.
Ẹlòmíì ò tẹ̀ fẹ́ di bímọ, kó ṣáà máa gbádùn, kó máa
Kó ṣáà máa gbádùn, kó jẹ́ ẹ̀mí ọ̀gá.
Ẹ̀mí ọ̀gá ni o.
Gbádùn, kó máa yọ̀ Kí Jésù tiẹ̀ dé, kí ilé ayé tẹ̀ tètè parẹ́, torí gbogbo ilé tí mò ń gbọ́, Farouk má kó bá mi jọ tó lọ.
Ẹ wo.
Ó ṣùgbọ́n mo mọ̀ pé gradually ó dàpọ̀ àwọn náà máa ní culture tiwa táwọn máa bá rẹ̀ ilé ayé gan sin ṣáà ní culture tiẹ̀ tó ń bá rìn. Tèmi bí mo ṣe wà yìí sìn, one woman at a time, probably maybe not one over náà.
Kí a lọ òkè lọ́hùn, dákun.
Ó dá ẹjẹ́ lọ sókè lọ́hùn, tá a bá padà wá sórí ètò, a ó máa tẹ̀síwájú. Ẹ bá bá wa kálọ.
Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.
Èmi lọ́mọ elédè tó ń pèdè, ọmọ olórin tó ń kọrin. Mo tún ti gbára mi ràn dé o, ẹ bá mi mú jó. Ẹ̀yin ọmọ tẹ́ wọ́n wà nílé, èmi ni ọmọ yín Sàdémọ́lá Suzy Ògúnsìsì. Ẹ wò.
Ojú tẹ fi wò wá ní fọ́ o.
Lórí Kaftan TV Yorùbá la wà, ṣàfojúsùn ayé tó rẹwà. Ẹ wò, ẹ má yí kúrò ńbẹ̀, ó pọ̀ gan.
Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.
Kaftan Television Yorùbá, kárí ayé sani wọ́n ń rí wa, iṣẹ́ ń báyé láyàn láàyò, àṣà Yorùbá kò gbọ́dọ̀ parẹ́. Kaftan Television Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà. Ẹ gbọ́dọ̀ yí kúrò ńbẹ̀ o, ẹ máa wò ó.
Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.
Ẹ̀yin èèyàn mi, ẹ káàbọ̀ padà. Ètò ṣe ní Gbádùn Extra. Ìgbádùn Extra náà ṣì ní ètò tó ta lẹ́nu, tó yí gbogbo, tó ṣe kíni, tó ṣá proper. Àwọn ọ̀rọ̀ tá ti ń sọ látara ọ̀rọ̀ àgbàlagbà ni o, iṣẹ́ ọ̀rọ̀ tọmọdé lè gbọ́. A ti ń sọ̀rọ̀ nípa ìbálòpọ̀ ṣáájú ìgbéyàwó, ṣó dáa ni àbí kò dáa? Àwọn àlejò mi, Ọ̀gbẹ́ni Farouk àti Omidan Betty àti ẹnìkejì mi Ìhànẹ̀dẹ̀ náà ni a ti ń sọ̀rọ̀ látara. Èmi ní ìbéèrè fún yín: tí èèyàn méjì bá wà nínú ìbáṣepọ̀ ìfẹ́, ìrìn àjò ìfẹ́, relationship, boyfriend, girlfriend, fiance, fiancé, tọ́jọ́ ń bára wọn ṣe, tọ́jọ́ ń bára wọn ní ìbálòpọ̀, ṣé ẹ rò wípé ìbálòpọ̀ yìí ó lè bo ọ̀nà tó fi yẹ káwọn méjèèjì fi mọ̀ra wọn sí gẹ́gẹ́ bí ọ̀rẹ́?
Ẹ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀, ìbálòpọ̀ kò yẹ kó jẹ́ kókó nínú ọ̀rẹ́dọ́rẹ̀ẹ́. Nítorí mo ó dà kí mo ti sọ́dọ̀ ẹ̀kan pé ó burú kí ọkùnrin àti obìnrin tí ò ti fẹ́ra kọjọ máa gbé papọ̀ gẹ́gẹ́ bí tọkọtaya nínú ilé, kó wá máa jọ gbé ní ìbálòpọ̀.
Á sún wọn.
Á sún wọn tó bá yà. Ẹ mọ̀ pé Àwọn tí ó bá jẹ́ pé inú ìgbéyàwó lọ́jọ́ wa, wọ́n ti mọ̀ pé a ti fẹ́ra wa
Máa ràn síra wọn.
Àti fẹ́ra wa tó sílé.
sílé. Commitment yẹn ti wà and kókó tó máa wà lórí wọn kò kí ń ṣe gbọdọ̀ gbà gan téèyàn bá àwọn míì tó ti fẹ́yàwó gan, ẹ̀mí ló gan lọ́ fi ní ìbálòpọ̀ gan Lọ́ fi ráyè pọn.
Lọ́ fi ń ráyè.
Kókó bẹ́ẹ̀ ni pé ta ṣe máa build family. Ok o, àwa méjì la jọ wà o. Ah, a jẹ́ ká ra lẹ̀ o, ẹ jẹ́ ká kọ́lé o, àwọn ọmọ wa, ẹ jẹ́ ká máa save owó school wọn o.
Jẹ́ ká nǹkan báyìí ló máa wà lórí wọn, ó máa jẹ́ kí commitment yẹn wà.
Ó máa tẹ̀ wá
Àmọ́ ibi tó yẹ pé ọkùnrin àtẹ̀jẹ̀ pé púpọ̀ náà àwọn obìnrin wọn á sì mi fẹ́ sọ pé wọ́n kù díẹ̀ káàtó, púpọ̀ náà ló yẹ pé wọ́n máa ń rely lórí ọkùnrin púpọ̀ jù. Tó bá ti lọ ń gbé nílé ọkùnrin, wà á pọ̀ ọkùnrin yẹn ló máa máa ṣe gbogbo nǹkan tó yẹ kó ṣe fún o, ò contribute kankan sí o, ò fún any reason.
Nígbà míì àwọn obìnrin náà máa ṣe tiwọn, wọ́n máa ń try láti.
Wọ́n máa ń try, but the fact pé ẹ̀yin méjì yẹn ẹ ti ń gbé, kò dẹ̀ kò ṣe pé any mature
Ẹ ti ń gbé pọ̀.
Èmi kàn feel pé Sex yẹn, ìbálòpọ̀, ó máa ń cloud judgement àwọn obìnrin.
conversation kan wà.
Ó máa ń kọ́ àdọ́dọ̀ bẹ̀ ọkùnrin gan fúnra ẹ̀.
Sí, kò ṣe
Àwọn ọkùnrin kan wà tó jẹ́ pé àwọn ọkùnrin kan wà tó jẹ́ pé kì í ṣe pọ́n fẹ́ ṣe kankan.
kò ṣe ìbálòpọ̀, kò ṣe ìbálòpọ̀ ló
Ọkùnrin mi kì í ṣe pé ó nífẹ̀ẹ́ obìnrin yẹn ló tó fẹ́ fẹ́ o,
Kò ṣe-
Ó lè jẹ́ pé ó dùn ún.
But ìbálòpọ̀ yẹn ló máa kún orí nínú.
Ìbálòpọ̀ ìbálòpọ̀ kan ló ìbálòpọ̀ kan ló ń cloud judgement. Ìfẹ́ tí wọ́n ní sí àwọn yẹn ló ń cloud judgement.
Ṣe é rí ọkùnrin mi àlọ́ máa yan àlè.
Ṣùgbọ́n pé kó máa gbé pọ̀.
Ẹ tí rí àwọn tó yẹ pé wọ́n ti marry, àwọn àgbàlagbà tó yẹ pé ọkùnrin á lọ máa yan àlè, obìnrin tó dẹ̀ ń bá yan àlè yẹn, àwọn èèyàn máa mọ̀ ọ́ máa ní ó ṣoògùn sí ni, kò dẹ̀ ṣoògùn kankan sí. Ibẹ̀ dùn ni.
Ó dùn ni.
Ẹ mọ̀ pé ẹ mọ̀ pé tí ẹ bá ń sọ̀rọ̀ ìfẹ́, ọ̀tọ̀ nífẹ̀ẹ́, ọ̀tọ̀ ní kí.
Ó dùn ni. Ẹ no, má ní pé ọ̀tọ̀ ni wọ́n wà attached síra wọn díẹ̀ díẹ̀.
Wọ́n wà
Tí ìbá ní nǹkan pẹ̀lú ẹ̀tẹ́lẹ̀ máa ń
Nítòótọ́ obìnrin míì tí wọ́n bá break out ẹ̀ tó máa ń dojú nínú gbogbo ẹni gbọ́ ọ Ọlọ́run mi.
Ó ti lọ. Ṣùgbọ́n mi tiẹ̀ kí ń gbà pé.
Torí ẹ̀ ló ṣe jẹ́ pé tí bá fẹ́, má bínú Joshua, pé tí bá rò pé ah, ex ẹ̀ tún bọ̀ wá kí nílé, ah, bóyá kó má wá o.
Wá wà ó torí wọ́n gbé bẹ̀rẹ̀ fọ̀ ẹ́ má dé bẹ̀rẹ̀ o.
Ó máa wà ọdún gbọdọ̀ gba àwọn obìnrin míì máa ń.
Ìgbà yẹn náà máa sọ pé à ó tiẹ̀ rántí ìgbà kan tèmi àti ẹjọ́ lọ sẹ́kọ̀ọ́.
Tí èmi àti kàtó mọ̀ kan tó ń ṣẹlẹ̀ báyìí.
Táwọn àjọ ń fara ọkọ̀ ọ̀rọ̀ báyìí láì kẹ́ ẹ tó mú à ìgbà yẹn ni mo wá bọ́ṣọ báyìí, ni mo wá yọ ṣòkòtò báyìí.
Bóyá kẹ má pàdé mọ́.
Èmi tẹ̀ máa ń sọ fáwọn obìnrin most times, nítorí nígbà mi mo máa ń ṣe counseling fáwọn obìnrin nígbà mi tí.
Ṣe counselor.
Ó pọ̀ sẹ́ẹ̀.
Icon.
Àwọn eléyìí.
Ha, Ayọ̀dẹ̀dẹ̀ the counselor.
Bóyá kọ́ dìbò
Ògúnjìmí the doctor.
Why not?
Ṣe,
Ah, ṣe, ṣe, ṣe,
Counselor.
Ó pọ̀, ó pọ̀, ó pọ̀.
Agbẹjọ́rò àwọn village people.
Ó yá.
So máa counsel àwọn obìnrin gbà mí àti ọkùnrin tí tọ́jú ọ̀rẹ́ mi tó yẹ pé wọ́n ti ní ex kan tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ah, caution how you meet with your ex lẹ́yìn tó bá ti move on. Nítorí pé tó bá ti wà nínú relationship, ọ̀rẹ́dọ̀rẹ́ mi.
Pàápàá jùlọ tó bá ti wà nínú ọ̀rẹ́dọ̀rẹ́ mi.
Torí pé ńgbà mi mentality, thoughts tó ní tẹ́lẹ̀tẹ́lẹ̀, memories, gbogbo ó máa ń padà wá.
Ó máa ń bring back memory tí èèyàn bá ń rí.
So tá a máa ń bára wa sọ̀rọ̀ consistently or ká wà ní environment tó lè jẹ́ kí nǹkan míì ṣẹlẹ̀, ó possibility wà pé a tún ṣẹlẹ̀, kó máa ní pé ayé ìtara wa a ti move on, possibility wà pé kí ni kí nǹkan míì tún ṣẹlẹ̀ nígbà yẹn. So ẹ máa caution ẹ̀. Àti pé mi kì í gbà nígbà mi pé kí ọkùnrin àtobìnrin tí ẹ̀ bá ti fẹ́ra yín sí bí legally ìgbéyàwó ti ṣẹlẹ̀, kẹ́ máa bá yín máa gbé pọ̀ ní ilé kan náà.
Ó jẹ́ ohun tó burú.
Èmi tiẹ̀ nífẹ̀ẹ́ sí gbogbo yín ṣe ń wo nǹkan, ẹ wò ó pé ó fi sápá kan, ẹ ń wò ó bó ṣe wà lọ́kùnrin náà
Náà
ló ṣe wà lóbìnrin, atọkùnrin àtobìnrin. Ó lọ́rẹ̀ẹ́ mi kan recently tó yẹ pé ex ẹ pé ọkùnrin ni, ex ẹ pé kó wá kí níbì kan. Òun dẹ̀ bá bèbè ẹ sọ̀rọ̀ pé, ah, ex mi pé kí wá kí níbì kan. Bèbè ti sọ fún pé, ah, má lọ o. Pàdé tún lọ. In fact, nígbà tí mo wá later béèrè ọ̀rọ̀ ẹ lọ́wọ́ ẹ pé, ah, ó tún lọ kí àǹtí yẹn, ní pé, ah, ó kàn kí for old time sake, ṣé nǹkan kan ò ṣáà ṣẹlẹ̀? Ló ní pé, ah, ó kù díẹ̀ kò ṣẹlẹ̀, ṣùgbọ́n kò ṣẹlẹ̀. Èmi kan tí mo jọ́ rẹ̀ gan béèrè pẹ́yọ̀ pé, ah, ṣé kìí ṣe gbọ́ ìparọ́ fún mi, torí mọ̀ pé nǹkan tó ṣẹlẹ̀ yóò jẹ́ pé ó ti lọ.
Kára wá jókòó tàbí.
No, kò tẹ́ kò lò ṣe àrájọ ṣé kò lóbìnrin lé ni, but nǹkan tí mò ń tà sọ ni pé ìbálòpọ̀ kò ń ṣe ní tèmi o, ẹ mọ̀ pé mo tẹ̀ ti sọ àwọn cases tó lè fà.
Ah, scenario ó lè fa many cases.
Àmọ́ ìbálòpọ̀ kò tó di ní kò yẹ kó jẹ́ main subject nínú relationship.
Relationship, bẹ́ẹ̀ ni. Kò tiẹ̀ yẹ kó jẹ́ nǹkan tó yẹ kó wọ́n á kọ̀ tẹ̀ jáde, wọ́n yẹ kó jẹ́ final one kàtẹ́ ọkọ ti sọ bóyá, ah, ibo la kí ni tiẹ̀ intention
Mo ti jẹ́ ẹjẹ̀
Bó la ń lọ.
Ibo la ń lọ relationship.
Bet ṣé ìwọ rò pé tí society bá tiẹ̀ lè change padà, tí ṣé ó burú jù nínú kí ọmọ bíi ọdún 15 kó máa sọ pé àbí ọmọ 18, 18, kó máa sọ pé òun fẹ́ ṣe ìgbéyàwó?
Fẹ́ ṣègbéyàwó. Ìgbéyàwó. Kò yẹ kó burú.
Kápọ̀ ọmọ ẹ sọ fún ẹ bẹ́ẹ̀, báwo ló ṣe máa react?
Máa gbà nímọ̀ràn kó dúró díẹ̀ sí náà ni.
Wàá gbà nímọ̀ràn àbí wàá wàá pa láṣẹ fún.
Ó ti wà Age tó wà yẹn, ó ti wà too young láti make life.
Ṣùgbọ́n most of Ṣùgbọ́n àwọn òbí àwọn òbí ta ní tẹ́lẹ̀.
Wọ́n ní ká wọ ọmọ 18 years. Ọmọ 18 years ò tí kúrò ní yunifásitì.
Bẹ́ẹ̀ni.
Ṣèbí age tá a attach mọ́ ní Nàìjíríà ni, but age yẹn, ọmọdébìnrin ti ní urge Fún sex. Ọmọdékùnrin ó ti ní urge fún sex.
So kí ló máa sọ fọ́mọ ẹ kí ọmọ ẹ ṣe ní situation yẹn?
Èèyàn lè no. Aṣáàrí àwọn tó yẹ pé wọ́n sì wà wọn tí ìjà ìbálẹ̀ wọn títí bíi 25, 24.
Èèyàn Kọ́mọ yẹn gan tó pé 18,
Ẹ dẹ̀ mọ̀ pé ṣebí ibi ìbàyẹn náà ibi ìbàyẹn náà láti sọ pé ẹni tí wọ́n ti já àbálẹ̀ ẹ̀ níbi 24, 25 ẹ̀ epo ní jàǹbá tó tún ṣe fún
Èèyàn máa fún wọn nímọ̀ràn náà ni. Ó máa affect ẹ̀. Ṣe fún ara.
Tó tún ṣe fara àga ọkùnrin.
Àgàgà fún ọlọ́kùnrin kan tó jẹ́ pé ó gba tí mo gbọ́ pé ó gba ibẹ̀ kú.
Ṣe rí
Ọ̀rẹ́ mi Ṣọlá Àlíù ló ń sọ ìtàn náà fún mi nígbà tó sọ fún mi pé wọ́n gbé ọkùnrin náà, pé wọ́n dìde, pé wọ́n tún padà gbé lọ sílé aṣẹ́wó ní pé ẹjọ́ ẹ bá a súnmọ́ ìgbà tí pẹ̀lú ẹ̀ náà ó sì padà kú látàrí pé ó pẹ́.
Ah, ìyẹn ìyẹn tún lágbára o.
So Medically àwọn there are so tẹ́lẹ̀ mo ṣe sọ pé mi ò mọ o, èmi sọ pé solutions gbogbo kìíní could be early marriage.
Main Early marriage. Àti pé ṣùgbọ́n tá a bá tiẹ̀ ń wo nǹkan tí Nàìjíríà gan sọ ń sìn, ṣé o rò bí àyàn tó jẹ́ pé kò tí ì wọ ọmọ 20 ọdún àbí bí a 18 ni, ṣé ó ní nǹkan tó yẹ kó ní nípa owó, iṣẹ́,
Owó,
Bẹ́ẹ̀ni, iṣẹ́,
ọgbọ́n?
Ọgbọ́n Thank you.
Ọgbọ́n orí.
Àwọn another factor nìyẹn.
Ọgbọ́n orí yẹn gangan ló wá important jù.
Ẹ ìsìn wé ìgbà yẹn, ọmọ ọdún 18 ní ìgbà yẹn, ó ti gbọ́n.
Kò tí lè experience now. Ó ti gbọ́n gan o.
Ṣé àwọn ọmọ ọ̀sìn ọlẹ́pàá láti ọmọ ọdún 10
Àwọn ọmọ sí ọmọ
Ṣé ọgbọ́n tí wọ́n ọgbọ́n tí mò ń sọ yàtọ̀, àwọn ọmọ òde
gan ó ti tẹ fóònù.
Àwọn lè já, àwọn lè já.
Kì í ṣe pé wọ́n
Kò ṣe pé wọ́n gbọ́n.
Àmọ́ nǹkan tí
Ó yàtọ̀ síra wọn.
Àwọn òbí ló fa o. Àwọn òbí ló dé wàá fa kínní yìí o.
Èmi ò lérò pé ni o.
Àwọn òbí ló dé wàá àwọn òbí ló wàá fa kínní yìí o.
Ẹ jẹ́ kó sọ àlàyé ẹ̀.
Tó bá fẹ́
Àwọn òbí ló fa kínní yìí o. Ṣẹ́rí ayé ìgbà yẹn nìkan tí àwa gbọ́ tó máa ń ṣẹlẹ̀ nígbà yẹn, láti kékeré ọmọ ni a ti ń tọ́mọ sí ọ̀nà tí ó yẹ kí ọmọ fi dàgbà, láti ń jẹ́ kó máa tọ́mọ bá ti ń wọ bíi a ti wọ 15, 16, àwọn decisions kan wà tí àwọn òbí ò kí ń gbà fọmọ yẹn, àwọn ọmọ yẹn ló máa máa ṣe nǹkan yẹn fúnra wọn.
Ọmọ
Buhari tó jẹ́ èèyàn tó jẹ́ pé ó wà ní charge Nigeria ń sìn, as at age tí àwa kan tiẹ̀ tí táwọn àjòkòó bí, Buhari mà ti di military governor, ó mà ti di minister. Tó bá tiẹ̀ pé nǹkan nínú wa báyìí sí pé a lọ jókòó síbẹ̀ kó lọ di military governor, military minister, kí làrò bí a lè ṣe ń bẹ̀? Because obi débi nígbà míì gan, ọmọ tó ti wọ bíi 24, 24 years, 25 years, àwọn ọmọ yẹn ò lè make decisions fúnra wọn. Òbí wọn ló máa kọ́ sọ fún wọn pé má ṣe léyìí o, má ṣe yẹn. Ṣé ọmọ yẹn gangan ló fẹ́ jókòó sí ìgbéyàwó tó ní pé kó wá ṣe? Àwọn ọkùnrin kan wà tó dẹ́ pé ọmọ 30 ọdún ni wọ́n, ṣùgbọ́n still
Ayé kan ti yí padà, ayé ti yí padà.
Mommy's boy ti pọ̀ tán sí now, my mommy, my mommy, my mommy, my mommy. Nǹkan tí ìjà fi wà nìyẹn náà.
Torí ẹ̀ ni màá ṣe tẹ̀lé ọ̀rọ̀ tó sọ ni pé ọ̀nà tí wọ́n ń gbà tọmọ ń sìn.
Sí kò bójú mu.
Ó ní àwọn kan ṣe máa ń sọ wípé nítorí ayé ti yí padà báyìí, táwọn ọmọ wa bá ṣe ń dàgbà, ká mọ̀ fún wọn ní ẹ̀kọ́ lórí ìbálòpọ̀ yẹn, sex education.
Bójú mu. Sex education, very important.
Bó ṣe máa ń rí lélẹ̀, bó ṣe máa ń rí lélẹ̀, àwọn àǹfààní ẹ̀ lélẹ̀, àwọn disadvantages ẹ̀ náà lélẹ̀, kó ọmọ lè mọ eléyìí tó máa mú, because at the end of the day, kò sí béèyàn ṣe tọ́mọ tó, béèyàn ti géètì mọ́mọ́, yóò fò géètì lọ ní ìbálòpọ̀.
Ó fò géètì.
Sọ professor tẹ́lẹ̀ bó ṣe wà lọ́kàn
Sọ.
Wọ́n tún máa kọ́ ọmọ náà bó ṣe máa protect ara ẹ̀.
Sọ̀rọ̀ ló fẹ́ sọ.
Ìyẹn jẹ́ kó sọ.
Á fò géètì lọ.
Bẹ́ẹ̀ tí.
Ẹ wò, látàwọn la ti ń sọ̀rọ̀ pé ṣáájú ìgbéyàwó, ẹ jẹ́ ká sọ nínú ìgbéyàwó.
Nínú ìgbéyàwó, bẹ́ẹ̀.
Tí a ti ń gbọ́ pé a lot of divorce yẹn, ìpínyà ní ìgbéyàwó ló ti pọ̀ ní ìgboro báyìí, pàápàá jùlọ fún àwọn lọ́kọláya tó yẹ pé wọ́n ṣẹ̀ kò tí ì pẹ́ tán ṣẹ̀ ṣègbéyàwó tán dẹ̀ ti sáré fira wọn lẹ̀.
Ó ti pọ̀, ó ti wọ́pọ̀.
And ìkan nínú àwọn ìṣòro tí ọ̀pọ̀lọpọ̀ nínú wọn kojú òun ni ìbálòpọ̀. Bóyá wọn ò ní ìbálòpọ̀ kò jẹ́ pé wọ́n tó fẹ́ra sílé tán, wá rí nígbà tán wá fẹ́ra tán, Farouk ti sọ̀rọ̀ yẹn lẹ́ẹ̀kan, wọ́n wá rí pé sexual energy àwọn méjèèjì kò bára mu. Bóyá láàrin ìṣẹ́jú 2 ọkọ ti dálẹ̀, bóyá ọkọ ò mọ oríṣiríṣi style tó lè fún ìyàwó sí ìyàwó dẹ̀ ni ó ti wà sexually active, bóyá àwọn méjèèjì kan ti wà, wọ́n ti jọ ní ìbálòpọ̀ tẹ́lẹ̀ bá, àmọ́ tọkọ ò really good. Ṣé ẹ fi pé tó bá ti ní ìbálòpọ̀ kí ìgbéyàwó yẹn tó dé, gbogbo àwọn ìṣòro yìí ni wọ́n á ti wá ojútùú sí?
Kí ló tí wọ́n ṣe lọ wá ojútùú sí nínú ìgbéyàwó?
Ṣorí pé nǹkan tí mò ń sọ nípa pé ọ̀pọ̀lọpọ̀ ìlànà tá a fi ń tọ́ àwọn ọmọ ìsìn kò bójú mu. Ṣe rí pé aside from the tẹ̀sán ní pé ìbálòpọ̀ nínú ìgbéyàwó tí kò jẹ́ kó ìyàwó ti wà sexually active, ọkọ mọ style tó yẹ kó fún ìyàwó. Ṣé wọn pé láyé ìgbà yẹn, láyé ìsìn gan, pé ok, tẹ toothpaste látòkè, má tẹ̀ láti ìsàlẹ̀.
Ìyẹn gan ń fà káwọn èèyàn divorce. Kò flush toilet.
Kò flush toilet.
Ó jẹun tán, kò fọbọ́.
Ó bá mi sọ̀rọ̀, kò bá mi sọ̀rọ̀ pẹ̀lú pẹ̀lú respect, mo divorce.
Pẹ̀lú
Ayé ìgbà kan kẹ̀dẹ̀ rí, ah, àwọn òbí kan dẹ̀ nà ara wọn títí tí, ṣùgbọ́n wọn kúrò lọ́dọ̀ ara wọn.
Ṣé wàá da?
Kò wá dáa.
Kò dáa.
Kí òbí máa lọ́ra wọn.
Kò dáa.
Dáa.
Wọ́n nà ara wọn níwájú ọmọ, ṣùgbọ́n nǹkan tí mo sọ ni pé Ó ní nǹkan tó máa ń pè ní tolerance.
Jẹ́ ẹ sọ̀kan fún ẹ, mo kà kan lórí ayélujára.
Ṣe rí tolerance ti ayé àtijọ́ yẹn, tolerance burúkú ni o.
Tolerance ìyà gidi nìyẹn o.
A lè pè tolerance burúkú torí
Ẹ ó jẹ́ kí àwọn òbí wa dúró tira wọn títí dọjọ́ alẹ́, àmọ́ nígbà yẹn wọn ò kí ń kojú àwọn effect tó ní lára ọmọ.
Bẹ́ẹ̀ ó ní nǹkan táwọn lọ. Ó ní nǹkan Ó ní nǹkan táwọn òbí wa máa ó ní nǹkan tí
Ẹ gbogbo wa náà la rí adverse effect ẹ̀ lára ọmọ. Ó ní kankan tí mo rí lórí ayélujára láìpẹ́ tí níbi tọkùnrin kan ti jáde tó ní òun gbá ìyàwó òun lójú, ó wá lọ pe ọlọ́pàá sí òun.
Ah, ìyẹn.
Ẹ máa gbọ́, ó ló lọ pa ọlọ́pàá pé ìyá òun gan tí bàbá ẹ̀ ṣe máa ń nù tó pé ó tún máa kúnlẹ̀ máa bẹ bàbá ẹ̀ ní pé níbo làwọn obìnrin ti rí audacity ẹ̀ náà máa gbọ́ nǹkan tọmọ yẹn sọ.
Nǹkan tó ti rí láti kékeré ni.
Nǹkan tí wọ́n ń ṣe níwájú ẹ̀ máa torí ẹ̀ mo lè sọ pé gbogbo ìwà tó ń dà ẹ̀ níwájú adverse effect ẹ̀ ni.
Nígbà yẹn kì í ṣe pé Bẹ́ẹ̀ ni, kì í ṣe pé àwọn ìwà yẹn tọ̀nà.
Tó jẹ́ pé àwọn òbí wa ọ̀nà àwọn bàbá wa ọ̀nà ìyá wọn wájú, kò sínú wa tó lè gbọ́wọ́ tó máa lóhùn náà obìnrin.
Many of us can't even do it.
We can't do it.
Ṣe because
But the fact pé àwọn yẹn púpọ̀ náà, ọmọ tí ó bá gbọ́wọ́ tó na
Training.
Training.
obìnrin, ẹ lọ wọlé ẹ̀.
Nǹkan tó fi ń sọ pé níbi tá a ti ń tọ́ obìnrin náà láti máa ṣe.
Ṣe rí ọ̀rọ̀ ìbálòpọ̀, èmi ò lérò wípé ó jẹ́ ẹ̀bi àwọn òbí, torí ìbálòpọ̀ kò kí ń ṣe nǹkan tí òbí máa sọ pé ó yá àsìkò tí tó lọ ní ìbálòpọ̀.
Ó yẹ ká máa tọ́ ọkùnrin. And ó dẹ̀ ní-
Ẹ mọ̀ Ẹ mọ̀ pé tó bá ti tó àkókò kan, àwọn òbí náà, nǹkan tó kàn máa ń ṣe pọ́n máa ń guide ọmọ.
Èèyàn fúnra ẹ̀.
Wọ́n Ọmọ ti gbọ́n.
Wọ́n á tọ́ ẹ sọ́nà. But before then, tó wọ́n bá ti wá ní ìbáṣepọ̀ ńkọ́?
Ọmọ ti gbọ́n, ti dàgbà, ó ti mọ̀ nǹkan tó ń lọ.
Tó bá ti ní ìbálòpọ̀, ẹ mọ̀ kan, mi ò mọ̀, mo sì support kìíní to a partial level pé ó dára kí ọkùnrin àtobìnrin tó bá fẹ́ fẹ́ra wọn, torí ẹ̀ lọ́ ṣe máa pè kankan ní courtship, pé kó wà pé bóyá kí wọ́n fi àkókò yẹn mọ ara
Mọ́ra wọn
wọn dáadáa.
Dáadáa. Torí lára àwọn ìgbésẹ̀ courtship yẹn náà lèèyàn fi máa ń lọ ṣe àwọn blood test yẹn, bóyá àwọn Ṣèbí tó yóò bá wà compatible
Bí a wà compatible.
Compatibility, sexual compatibility.
nípa ti ẹ̀jẹ̀, Nípa ti ẹ̀jẹ̀, èèyàn lè sọ pé òun ò ṣe ìgbéyàwó mọ́.
Compatibility.
Bóyá wọ́n lè ṣe compatible, wọ́n lè wò bóyá nípa ti sex, ní sọ pé àwọn náà ti mọ̀ pé àwọn jọ fẹ́ fẹ́.
Ṣé ó ṣe é yẹ̀wò medically?
Ìyẹn tún máa ń wo temperament.
No, mi ò sọ pé medically, nípa àwọn méjì lè bóyá tó bá ti ṣe introduction, bóyá ó lè bẹ̀rẹ̀ sí ní máa, táwọn méjì bá tún, wọ́n lè bẹ̀rẹ̀ sí ní máa súnmọ́ ara wọn.
Nígbà táwọn bẹ̀rẹ̀ sí í súnmọ́ra wọn, táwọn rí i pé kò lè work lára àwọn méjèèjì.
Ṣe bí ó sàn ju kó wá di pé àwa ti ṣègbéyàwó àti pé ayé gbogbo èèyàn ti gbọ́ wá ṣe sọ pé Àti dáná àti ọgbẹ kó wá sọ pé a ṣe mọ́.
Àti dáná.
Ẹni pé púpọ̀ náà àwọn obìnrin sì ni ò lè forí tì, ó ò lè ṣe, wọ́n ti gbìyànjú, ó ti ràgbó pẹ̀lú àgbo náà, ò tún kọjá, ò tún tó wọn náà, ò tó agbára wọn náà, bẹ́ẹ̀ pé ó fẹ́ pọkùnrin náà nígbà tó pé gbogbo agbára tọ́lọ̀ fún wa látọ̀run òjú 3 minutes.
Ṣe rí ìmọ̀ràn tèmi fẹ́ gba àwọn ọkọ àti ìyàwó tó ti jọ ń gbé nílé kọ́ má kọ́ tó fẹ́ra wọn ṣá, ìmọ̀ràn tèmi á gba obìnrin yẹn ni pé kó fẹ́ ẹni tó nífẹ̀ẹ́ ju bóun ṣe nífẹ̀ẹ́ lọ.
Mo ti gbọ́rọ̀ ìrí o.
Ó wá important.
Tàwa nìkan
Báwo lẹ ṣe máa ń rate ìfẹ́
Philosophy.
Wọ́n ní pé nítorí society
Philosophy.
Báwo lẹ ṣe máa ń rate ìfẹ́ yẹn gan?
tá a wà ní pé ó dáa kí obìnrin kó fẹ́yàn tó nífẹ̀ẹ́ jùlọ, kó má bàa máa ríra ẹ̀ pé òun ò níyì lọ́wọ́ ọkùnrin.
Tó nífẹ̀ẹ́. Pé torí iṣẹ́ àwọn obìnrin, wàhálà wa pọ̀ gan-an.
Tí obìnrin bá dẹ̀ ti nífẹ̀ẹ́, ṣe rí, ó easy fún obìnrin láti grow ìfẹ́.
Bẹ́ẹ̀ ni. Ju ọkùnrin lọ.
Tá a bá ti máa wọ inú marriage lọ, ẹ máa rí pé obìnrin yẹn máa wà madly in love pẹ̀lú èèyàn, but tó bá ti pé láti bẹ̀rẹ̀ obìnrin yẹn ló nífẹ̀ẹ́ ọkùnrin jù, Àti tí ọkùnrin yẹn máa ń ṣe àwọn nǹkan burúkú àti máa pè é pé nǹkan báyìí tó ń ṣe nǹkan
Madly in love. jù.
Èyí tèmi kọ́ tí mo rí ní gbogbo ẹ̀ ni pé
báyìí.
Òun ló lè fi last o tí wọ́n ní divorce ara wọn.
Understanding ṣe pàtàkì nínú ìgbéyàwó. Ká understand ara wa. Ibi báyìí mo kù sí, ọ̀nà wo la lè gbà tún ṣe? And number two, communication.
Ẹ ṣeun gbogbo.
Communication yẹn ó ṣe
Very important. Ó ṣe
Gbogbo ẹ̀ gbogbo ẹ̀ lẹ ti sọ kárí yìí.
Àti pé aside from that, ìwé ẹ̀sìn kan sọ̀rọ̀ Bíbélì ń sọ̀rọ̀ kan ní pé deal with your spouse according to knowledge.
Kọ́dẹ̀ má máa keep secret. Kọ́ máa keep àṣírí.
Kí ló mọ̀ nípa ẹni tó ń fẹ́ lọ́wọ́? Nǹkan tó mọ̀ nípa ẹ̀ gangan ló máa fi máa ṣètò bí ọkọ àbí tíyàwó nínú tí lè yín á fi tòrò.
Tí lè yín á ṣe lọ.
Èèyàn gbọ́dọ̀ mọ ibi tó lè bínú dé pé, ah, kí lọkọ mi lè ṣe o, kí ni ìyàwó mi lè ṣe tó bá ti bínú gan. Èèyàn gbọ́dọ̀ mọ extent, èèyàn gbọ́dọ̀ mọ extent Torí ẹ̀ ní courtship ṣe dá pé kán fi mọ́ra pé torí ẹlòmíì tó bá bínú, tóbìnrin mi bá
Kọjá gbé díẹ̀. Bí wọ́n tiẹ̀ bára wọn, bí wọ́n tiẹ̀ lè bára wọn gbé fúngbà tó pẹ́, ìgbà díẹ̀, bóyá bíi 2 months àbí 3 months, kẹ́ lè fi mọ ìwà ara yín.
Kẹ́ mọ́ra yín dáadáa.
Ní àkótán, ẹ ó máa wù mí ká state, ká yànnàná àwọn àǹfààní àti àìní àǹfààní tó wà nínú ìbálòpọ̀ ṣáájú ìgbéyàwó. Tẹ̀ jẹ́ méjì, ẹ máa sọ àǹfààní kan àti àìní àǹfààní kan.
Àǹfààní àkọ́kọ́ tí mo rí pé ó wà ń bẹ̀ ni pé ó máa ìlera ara wa, gẹ́gẹ́ bí mo ṣe ń sọ lákọ̀ọ́kọ́.
Èyí tí ò dẹ̀ kí ń ṣe tó wà bẹ́ẹ̀ ni pé kò tọ̀nà kí ọkùnrin àti obìnrin kí wọ́n ti máa ní ìbálòpọ̀ kó tó di ìgbéyàwó, torí tí wọ́n bá bẹ̀rẹ̀ sí ní ṣe irú nǹkan bẹ́ẹ̀ yẹn, ó lè alákọ̀ọ́kọ́ èèyàn lòdì sí ọ̀rọ̀ náà. Ẹ̀ẹ̀kejì, èèyàn bí ẹ pé èèyàn ń jẹ nǹkan lásìkò tí ó yẹ kí èèyàn ti máa jẹ.
Tí ó yẹ kó jẹ.
Kí wá ní ìmọ̀ràn yín fún àwọn aráalé?
Ìmọ̀ràn mi ni fún àwọn èèyàn ni pé fún obìnrin àti ọkùnrin, òun pé èyí tí a fi máa máa jáde síta sọ pé à ń lọ bóbìnrin sùn, pé à ń ṣe gbogbo nǹkan báyìí. Tí èèyàn bá rí pé òun ti ní agbára láti ṣe ìgbéyàwó, tó ti ní owó lọ́wọ́, tó ti ní, kí lẹ̀ ń dúró dè? Ẹ kúkú lọ ṣe ìgbéyàwó ọ̀hún náà. Tẹ́ bá dẹ̀ ṣe ìgbéyàwó, gbogbo eléyìí tí ẹ kúkú fẹ́ máa jíjẹ, ẹ kúkú máa jẹ lójú pálí.
Ẹ máa jẹ́ lójú gbogbo èèyàn.
Lójú pálí.
Arábìnrin Betty, ẹ dákun, ẹ bá wa sọ àǹfààní kan àti àìní àǹfààní tó wà nínú ìbálòpọ̀ ṣáájú ìgbéyàwó, bẹ́ẹ̀ ni kẹ́ bá wa gba àwọn aráalé nímọ̀ràn.
Àǹfààní, ṣé àǹfààní wà ń bẹ́ẹ̀ ṣá? But màá kọ̀ sàn kankan ni pé obìnrin, ẹ máa get láti mọra yín dáadáa, ẹ máa mọra yín dénú, like in and out. Ibẹ̀ lẹ ti máa mọ̀ pé, ah, ṣé bọ̀bọ́ yìí lè ṣe o àbí kò lè ṣe o. Ibẹ̀ lẹ ti máa mọ̀, ẹ máa mọra yín dáadáa dáadáa kẹ́ tó wọnú ìgbéyàwó yẹn.
Nínú ìbálòpọ̀ gan, àwọn èèyàn tẹ̀ máa ń sọ secret ibẹ̀ ni wọ́n láti máa ro
Secret.
Ibẹ̀ ni wàá ti ní Báyìí báyìí ni ibẹ̀ wàá ti ní
Ẹjọ́ tí ẹ kúrò.
Mo dẹ̀ ní
baby wiz Chidinma.
Àbí ah, baby, mo dẹ̀ nílẹ̀ kan sí Lẹ́kì o.
Ó dà pé Farouk lẹ́ experience rẹ̀.
Ó ní experience gan.
But ṣe
Ah, dà sọ̀rọ̀.
Kí lẹ̀ ń pè disadvantage àbí?
Àìní àǹfààní.
Àìní àǹfààní ẹ̀ ni pé ṣe rí, nígbà tí ẹ pé ẹ ti ń bára yín ní
Àjọṣepọ̀, ìbálòpọ̀.
àjọṣepọ̀ ìbálòpọ̀, ẹ ti fẹ́ra yín, ẹ jọ kí ló kù? Ẹ ti jẹ́ tán nígbà tẹ́ pé ẹ ti ń ṣe gbogbo style, doggy style, monkey style.
Ó tẹ̀ máa ń ó máa ń lead sí pé kó máa
No, style pọ̀ ní ayé.
Bí orin Naira Marley,
Ayé.
Ó tún wá máa ń lead sí pé kéèyàn máa kóbìnrin máa ṣẹ́yún.
Downstairs, ẹ mọ orúkọ bẹ́ẹ̀ yẹn, kí ló kù? Obìnrin míì á tún obìnrin míì á tún over ṣe, á tún kó lọ bá bọ̀bọ̀ yẹn.
Láì tẹ̀tẹ̀ àtọ́ ń pè lẹ́sùn
Ó ṣe Lálálẹ́ Friday.
Ká kúkú para wa, ó yá. Morning to night.
Kí wá ní ìmọ̀ràn yín fáwọn aráalé?
Ṣé orúkọ bẹ́ẹ̀ yẹn? Bọ̀bọ̀ yẹn ó lè ṣàdédé jí lọ́jọ́ kan pé eléyìí gan ó ti tán, ti jẹjẹjẹ, kí ló tún kù lára ẹ̀?
Ó ti sú mi.
Bí aagan ló lè bímọ gan tó ti ṣẹ́yún lẹ́ẹ̀mejì fún mi, bí ó jẹ́ ń ṣe mí. Obìnrin yẹn should be at the losing side, so ó better.
Ṣeun.
Àmọ̀ràn tí màá gbà fún àwọn èèyàn ni pé ká keep ara wa, ká ní nǹkan tó ń táwọn òyìnbó pè ní self control, self control, ká máa control ara wa.
Kéèyàn lè mú ara ẹ̀ dúró, kó lè kóra ẹ̀ níjàánu.
Kó mára ẹ̀ dúró. Kó comport rẹ̀, kó kára ẹ̀, kó ṣe pé tẹ bá ti rí nǹkan, tẹ bá ti rí kan ìdí ńlá, tẹ bá ti rí lẹ́gì, tẹ bá ti rí lè gbogbo ẹ̀ lẹ fẹ́ yẹ̀ wò.
Ẹ fẹ́ kí Mr.
Ká máa ní- Ká máa ní
Farouk ó bínú lọlé wọn. Dákun, èèyàn mi, èèyàn nẹ̀dẹ̀, kí ló ní kí ló ní sọ fáwọn aráalé?
Èwo ni tí Mr. Ó ní pé Mr. Ìyọ́nẹ̀dẹ̀.
Àyàn aráalé, kì í má pọ̀, kì í má jà, ìbálòpọ̀ dùn.
Kò ṣe
Jà sòótọ́, ìbálòpọ̀ dùn dáadáa, ṣùgbọ́n kò dáa kó máa ṣẹlẹ̀ kí ìgbéyàwó tó wọlé. Ẹ̀yin boys, torí àwọn arákùnrin gangan ni mo ní láti bá sọ̀rọ̀ ní ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Ẹ wo Dangote yìí ń wo gbọ́dọ̀ ẹ̀kan ti kọ́ tẹ́lẹ̀.
Dangote, Dangote, Dangote still dey find money o.
Owó ń tó lówó. Ẹ ṣe nǹkan tó yẹ ní láti ṣe ní àsìkò tó yẹ.
Àsìkò.
Tẹ bá ti ń wọ 20 ọdún, ẹ ti ń kọjá 20 ọdún díẹ̀díẹ̀, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, tẹ bá ti rárábìnrin tó dẹ̀ pẹ́ fẹ́ fẹ́ sílé, ẹ jọ̀ọ́, ẹ sáré fẹ́ sílé.
Ẹ serious.
Kí ètò kí ìbálòpọ̀ kí ìgbéyàwó tó wọlé kó tó bẹ̀rẹ̀ sí ń ṣẹlẹ̀, tó dí kíni once débẹ̀ ń gbà mí, forever débẹ̀ lè ṣẹlẹ̀ Àti pé kẹ̀dẹ̀rẹ̀ tó bá ti fẹ́yàwó tán, ó lè ní nǹkan tó dẹ́ pé wọ́n máa gbéjà wá.
Always débẹ̀ o.
So ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ tètè, ẹ yára láti ṣe kíni, láti ṣègbéyàwó yín. Ẹ má dédé àwọn arábìnrin tàbí torí téèyàn rí téèyàn bá ti ń dàgbà sí bẹ́ẹ̀.
Àwọn ká tẹ̀ máa ṣe 10 years relationship.
10 years relationship, kí lè fi 10 years relationship ṣe láì ṣe pé ẹ ti máa rí àríwá láì ṣe kí là ń ṣe gan?
Anniversary. Wọ́n máa kọ
2 years ti
Ibo la tún bá yàrá já sí báyìí?
Wọ́n máa kọ epistle sí Facebook.
2 years ti tó. Ẹjọ́ tó Ọlọ́run, ẹ má jẹ́ ká gbọ́n pé èèyàn ṣe dáadáa o, ẹ tètè ṣe. Farouk, ṣé wọ́n tó sọ?
Pápápá. Wọ́n náà bá sọ̀rọ̀.
Next year kí n gbé fìlà wá bá
Àwa máa rà, àwa máa
Orin wo làá máa kánjọ yẹn?
Ah, ah, ẹni bá máa ṣègbéyàwó á ṣe gudugudu méje.
Ee, ìgbéyàwó
Farouk ló ṣe ìgbéyàwó, ẹ̀yà gudugudu méje.
Ẹ̀yin èèyàn mi, ẹ kú àtàárọ̀ lẹ́ni. Mo lérò wípé ẹ gbádùn ara yín láti ọ̀dọ̀ tèmi.
Ìbálòpọ̀ ṣáájú ìgbéyàwó yẹn, sex before marriage, a lè fa oyún àìròtẹ́lẹ̀ yẹn, unwanted pregnancy. Bẹ́ẹ̀ ni ó lè fa àwọn àrùn tó ń ti ara ìbálòpọ̀ jáde, léyìí tí a mọ̀ sí sexually transmitted diseases. Nítorí náà, eléyìí tí a bá máa mú ní ọ̀nà méjèèjì, ẹ jẹ́ ká fọpọlọ ṣe. Ẹ̀yin èèyàn mi, street nìyí o, ẹ má jẹ́ kí street run yín.
Gbòòrò ti rọ́gẹ̀.
Tó bá yẹ pé ẹ fẹ́ máa ṣe sex before marriage ni, ẹ dáàbò bo ara yín. Àgbàlagbà ní àkókò lè kọ́ yín nìkan tẹ́ ẹ máa ṣe. Tó bá yẹ pé ẹ fẹ́ kóra yín ní ìjánu kó tó di ìgbà ìgbéyàwó ni, ẹ jẹ́ olóòótọ́ sí. Kì í ṣe pé kẹ́yìn méjì sọ pé a fẹ́ kóra wa níjànú, àmọ́ kí ẹ̀yin bọ̀dá àbí àǹtí kẹ́ máa lọ ìta lọ máa gba débẹ̀ débẹ̀. Ẹ̀yin èèyàn mi, àwọn onírìnjì báyìí lọ lórí ètò Ìgbádùn Extra lónìí. Mo lérò pé ẹ ti gbádùn ara yín lónìí ní bá a ṣe ń ṣe ìjomitọ̀rọ̀ lórí ìbálòpọ̀ ṣáájú ìgbéyàwó. Orúkọ tèmi kò tí ì yí padà, Tèmítọ́pẹ́ Mákìlì Bọ́lá lórúkọ tèmi, ẹnì kejì mi náà ní
Joshua Ọmọyọ̀nẹ́rẹ́ lórúkọ tèmi.
Ẹ̀yin èèyàn mi,
Ó dàbọ̀.
Ìgbádùn Extra lẹ́ẹ̀kan sí tó bá ètò tó yí tó ẹ̀yin lọ́mọ bá kábíyèsí. Lóòrùn àwọn títí dé bí mo ṣe ń dé, ẹ kú dédé ìwòye ṣe ẹ àlejò mi ọkùnrin, bá wa dárúkọ yín fún àwọn aráalé.
Ojú kòkòrò, insect eyes.
Káwọn ọkùnrin má ṣe ṣìnà. Àwọn ọkùnrin, most ọkùnrin tó máa ń ṣe ṣìnà.
Sáwọn ọkùnrin ọ̀mọ́ lè jẹ́ pé bóyá ìyàwó wọn.
Ètò Ìgbádùn Extra náà ni mo ti gbé wá tẹ́ wọ́n pé ó ṣá proper, ó ṣá proper, ó ta lẹ́nu.